Abdul Muiz Arikeoṣọlá, ẹ káàbọ̀.
Ẹ káalẹ́ ìwà kí gbogbo yín.
Ẹ káàbọ̀, Akim.
Afa.
Ẹ bàbá mi.
Mo rò pé ètò, mo rò pé Èkó fẹ́ continue ni. Ok, ẹ continue.
Ok. Ẹ wọn intan tí ẹ ń wá kiri ní àwọn ìlú Islam tí Islam wà nísìnyí, bóyá invade wọn ni o, bóyá ló Islam ní láti bẹ̀rẹ̀ tán wà in peace, tọkàn wọn balẹ̀ látà tán dúpẹ́ fún Islam báyìí, ah, ọpẹ́lọpẹ́ Islam, ẹ wò lu wa bó ṣe ń dùn tó ń dán. Bí ò rí wọn, ẹ jọ̀ọ́ ẹ fún wa níbi ìlú méjì sà.
Ẹ ṣé ń gbọ́? Màá fún yín bọ̀ pẹ̀lú àwọn àlàyé náà, màá sọ àwọn àlàyé kọ̀ọ̀kan fún yín. Àkọ́kọ́ náà, ní century tá a wà yìí, ẹ mọ̀ pé ilé ayé tá a wà yìí nìsín náà, èmi ò fẹ́ lè sọ wípé tó bóyá country kan bẹ kò tiẹ̀ sí, kò sí gbogbo country tó wà láyé yìí, kálukú ló ládàámọ̀ wọn. Kò sí country tá a sọ pé ń bẹ láyé nìsín tí a sọ pé wọn ò ní ṣòro.
Ok, èyí tẹ́mi wá ń sọ ni pé mò ń bọ̀, gbogbo ìṣòro country ayé wa yányán wá ní, kí ló ń dojú kọ wọn tó pọ̀ jù tó jẹ́ ìṣòro tí gbogbo wọn ń complain jù?
Ẹ ṣe rí ok, yìí nìsín báyìí nìsín, tá a bá sọ wípé bóyá gbogbo àwọn country tó jẹ́ country Muslim yẹn nìsín báyìí, ẹ máa gbọ́, ẹ farabalẹ̀, ẹ mọ̀ pé tá a bá ń sọ gbogbo àwọn aráàntẹ̀ sọ yẹn nìsín, tá a bá fẹ́ máa sọ̀rọ̀ Ṣé ń gbọ́ mi?
Sheikh ẹ̀yẹ mute.
Gbogbo àwọn rántẹ̀ sọ yẹn nìsín, tá a bá fẹ́ máa sọ̀rọ̀ wọn pé tó yá wọn yẹn, wọ́n ní sùúrù nǹkan kan o, ibi tẹ́ fà lọ tẹ́ fà bọ̀ sí náà ni pé bóyá wọ́n ń jàjẹ́ ẹ̀sìn. So ti yẹn báyìí, so ẹ̀yìn àdẹ̀lé sọ wípé bóyá ìjẹ́ ẹ̀sìn yẹn
Arákùnrin yìí dẹ̀ tún wọn mú tù ṣé wù ṣé kán drop ẹ ni? Ó yà ń gbọ́ yín, à ń gbọ́ yín.
Ẹ̀hẹ̀, àdẹ̀lé sọ wípé bóyá ìjẹ́ ẹ̀sìn yẹn gangan gangan ẹni ó dá ìjà yẹn sílẹ̀. Ẹ mọ̀ pé kálukú ń jà fẹ́tọ̀ rẹ̀ ni. Àwọn tẹ́ rí yẹn, wọ́n ń jà fún ẹ̀tọ́ wọn. Normal náà, gbogbo ìlú ayé náà ló ti bàjẹ́, so ẹ̀ṣẹ̀ dẹ̀ pọ̀ gan, bóyá tí Ọlọ́run ò fi tí Ọlọ́run fi ń ṣe gbogbo ẹ̀ mọ́. Wọ́n dẹ̀ sọ pé tí kẹ́yìn ayé bá ti ń dé náà.
Ẹni sùúrù.
Ok, mo wà pẹ̀lú yín, mo wà pẹ̀lú yín.
Ṣé Allah ni àwọn Boko Haram, ta ló mọ̀ tó dá Boko Haram kalẹ̀?
Ṣé ẹ rí, ẹ máa gbọ́.
Ẹ kàn sọ ìbéèrè tí màá béèrè ní kẹ́ ẹ dáhùn. Kí lórúkọ
Ẹ àwọn tó dá Boko Haram kalẹ̀, a lè sọ pé àwọn Haúsá ni, àwọn Haúsá ló dá kalẹ̀.
Haúsá ni.
Muslim dẹ̀ ni wọ́n. Muslim Ẹ máa Ok.
Muhammad Yusuf. Muslim. Ẹni sùúrù.
Ẹ mo wà pẹ̀lú yín.
Muslim ni àbí?
Làwọn Haúsá yẹn.
Ok, ẹni sùúrù. ISIS ńkọ́? Kí lórúkọ ẹni tó dálẹ̀?
Ṣé tó ẹ, èmi ò mọ orúkọ ẹni tó dá ISIS sílẹ̀ bọ̀, àwọn Boko Haram a mọ̀ pé àwọn Haúsá ni wọ́n, àwọn Muslim dẹ̀ wà, àwọn Muslim ni.
Àfa, nǹkan tí wọ́n sọ ni pé àwọn tó dá ISIS sílẹ̀ náà, ṣé Muslim ni wọ́n?
Ok, ṣé àwọn tó dá ISIS sílẹ̀?
Bẹ́ẹ̀ ni.
Ah, mi ì mọ̀ nípa yẹn o, ẹ má bínú o.
Ok, àwọn bandit náà kọ́, àwọn Lakurawa, gbogbo wọn tí wọ́n ń jàjà jihad yẹn, ṣé Muslim ni wọ́n?
Kìí ṣe, ẹ farabalẹ̀, ìjà jihad kọ́ wọ́n ń jà o. Ẹ nà, kìí ṣe ìjà jihad wọ́n ń jà. Wọ́n mú, ẹ máa gbọ́ ẹni tí kálukú ń sọ. Ok, yálà ní sọ wáyé pé ìjà jihad ni wọ́n ń jà sí, wọ́n máa gbá àwọn mùsùlùmí náà ni. Wọ́n ń gbá àwọn mùsùlùmí tẹ́tẹ̀ ń gba ransom lọ́wọ́ wọn náà.
Ẹ máa gbọ́, ẹ máa gbọ́. Ṣe rí mùsùlùmí yàtọ̀ sí mùsùlùmí. Ẹ máa gbọ́ o, ẹni sùúrù.
Mo wà pẹ̀lú yín.
Mùsùlùmí tí alùsùnà tó jẹ́ jihadist tó bá pàdé sufi, ó fẹ́ pa á ni. Tí sálàfí tó bá pàdé alùsùnà, ó fẹ́ pa, ó fẹ́ gún lọ́rùn ni. Tí ṣíà tó bá pàdé sálàfí, ó fẹ́ pa á ni. Òye torí pé gbogbo wọn gbà wípé alùsùnà gbà pé òun nìkan ni muslim, gbogbo àwọn tó kù yẹn fake ni. Sufi gbà pé òun nìkan ni muslim, gbogbo àwọn tó kù yẹn fake ni. So mùsùlùmí lè pa mùsùlùmí, normal thing ni. Irú ẹ̀ ló ṣẹlẹ̀ ńlùú òkè níjó ni. Gbogbo àwọn táwọn sálàfí yẹn bá nílùú yẹn, muslim ni wọ́n, ṣùgbọ́n ní wọn ò kí ń ṣe original muslim, wọ́n dẹ̀ pa wọn, pa àwọn obìnrin wọn lọ. So ẹ̀yin ní ìsìn bẹ́ẹ̀ ṣe wáyé pẹ̀lú láwàní tẹ́ ẹ gbé yìí, àwọn Boko Haram, àwọn ISIS, àwọn Brotherhood, tán bá mú yín sí ọwọ́, wọ́n fẹ́ pa yín ni. Torí ẹ̀ kí n ṣe original muslim. Àwọn muslim ọlọ́bẹ̀ yọ̀ ní muftọ́kọ̀, wọ́n máa lá yín jẹ torí pé dèdè láwàní tẹ́ ẹ kọ́kọ́ gbé iná, tán bá mú yín, wọ́n ti mọ̀ pé ah, àwọn mùsùlùmí tán bá ń ṣe jálàbí ni, àbí kan ní ah, àwọn onísúfì yẹn ni. Tán bá mú yín sí ọwọ́, wọ́n fẹ́ pa yín.
Bọ̀ ṣé wàá ń gbọ́ mi? Mo wá fẹ́ bí yín ní nǹkan kan, ẹ mọ̀ ṣé bí mo lè sọ̀rọ̀ àbí ẹ̀ tí délé àbí?
Ẹ free, ẹ free, ẹ gbóhùn sókè.
Ẹ̀hẹ̀. So ẹ sọ wípé àwọn sálàfí àbí gbogbo àwọn tẹ́ dákọ̀ yẹn ní ìṣẹ́ta bá yẹ àwọn pa wọn, àbí bẹ́ẹ̀ kọ́ ni? Ẹ̀hẹ̀. Ṣé ìyẹn ní Ọ̀yọ́ State ní àbí ní Ogun State àbí? Torí kò yé mi. Ok, yá nìṣẹ́, ẹ mọ̀ pé gbogbo wa la mọ̀ yí pé tó yá o, àwọn tí ń pààyàn, àwọn bandits tó ń pààyàn ní ìsìn báyìí, a mọ̀ yí pé gbogbo àwọn bóyá bí àwọn ilẹ̀ Haúsá yẹn ni gbogbo wọn wà. Ẹ mọ̀ pé àwọn Haúsá náà gbogbo wọn. So níbo wá lẹ́yìn ti gbọ́ pé bóyá inú Yorùbá àbí pé bóyá àwọn tó jẹ́ àwọn state Yorùbá yẹn pé tó yá o, àfáà tó jẹ́ Sálàfí ó pa ẹni tó jẹ́ Sùmùrà, àbí tó jẹ́ Sùmùrà ó pa eléyìí tó jẹ́, àbí gbogbo àwọn tẹ̀ ń dàkọ́ nísìn yẹn. So ilé mi fẹ́ mọ̀.
Ẹgbẹ́, ẹni sùúrù, ẹni sùúrù. Ṣé ẹ̀yin ṣe, ṣé wọ́n ṣe ń jíyàn gbé ilẹ̀ Yorùbá ni?
Wọ́n ṣẹ̀ ń lọnu mọ́sálásí lọ pa ẹ̀, wọ́n ṣẹ̀ ń lọnu church lọ pa ẹ̀.
Ẹ máa gbọ́ Iná ẹ farabalẹ̀ ní tà ń sọ fún yín náà.
Yóò gbọ́ nǹkan.
Àwọn tán wá láti bẹ̀yẹn náà, wọ́n wá ń dalẹ̀ Yorùbá wù, kì í sáwọn tán ti ń gbélẹ̀ Yorùbá tẹ́lẹ̀.
Láti bo? Láti bo?
Ẹ tán wá láti àwọn ilẹ̀ Haúsá, àwọn Haúsá yẹn ni, kì í sáwọn Yorùbá.
Ah, ẹ máa gbọ́, ẹni sùúrù, mo rí pé kò yé yín. Ẹni tó dá ṣàbáàbù kalẹ̀, ṣàbáàbù ti ibi báyìí, ṣàbáàbù yẹn wà ní Ìlọrin báyìí.
Ẹ
Mùsùlùmí ni, oyè mẹ̀yẹn, Fúlàní Ìlọrin ni, oyè wọ́n dẹ̀ wà lórí operation, wọ́n ń ṣe operation dáadáa.
Mo wà pẹ̀lú yín.
Oyè so irú ṣàbáàbù yẹn, ẹ dákun, ẹ má bínú, àtàwọn Brotherhood yẹn, gbogbo irú àwọn yẹn, ìjẹ́ jẹ́ mọ̀ pé ideology Islam náà fi di tán dá, náà fi dá tán dá yẹn?
Mo wà pẹ̀lú. Ṣé ẹ rí àkọ́kọ́, ẹ máa gbọ́, ṣé ẹ ń gbọ́ mi? Ṣé ẹ rí ilé ayé tá a wà yìí, ẹ mọ̀ pé gbogbo ẹ̀ ó wọnú ara wọn ni. Ẹ mọ̀ pé tẹ́ bá sọ tí yín nìsín ń tẹ́ ìmọ̀lẹ́ sọ. So tí kálukú náà bá dẹ̀ sọ yìí pé tó yá o, tó má pé kálukú jókòó kalẹ̀ pé tó yá o, ẹ̀yin náà wá máa sọ ní tí ẹ bá mọ̀. Ẹ mọ̀ nísìn pé ó yá, bẹ́ẹ̀ ṣe ń sọ yẹn nísìn, ẹ mọ̀ àkọ́kọ́ náà a mọ̀ pé ẹ kì í ṣe mùsùlùmí, ẹ kì í ṣe mùsùlùmí. So kò dẹ̀ sí tẹ́ fẹ́ sọ, ó máa máa against mùsùlùmí ni, because nígbà tó yẹ pé tẹ́ ẹ gbé lọ́wọ́ náà nìyẹn pé tó ẹ̀sìn mùsùlùmí o, ẹ̀sìn tí ò dáa ni.
Ṣẹ́sìn ẹni ẹ ti ẹni sùúrù, ẹni sùúrù, ẹ jáde sọ̀rọ̀ Yorùbá sí Yorùbá. Ṣẹ́sìn Islam
Ètò láyé ètò láyé, ẹ má bínú bàbá, ẹ yẹ ká ṣe báyìí. Wọ́n ní àwọn aládìí sọ pé nǹkan tí ò dá lẹ́sìn Muslim, ẹ jẹ́ ká wọ́n dájọ́ fúnra wọn. Ms bá wa gbé Quran 9:29 kí wọ́n kà á. Tí wọ́n bá kà á, ẹ má bínú àfa, tí wọ́n bá kà á, ká wá wò pé ṣé àwọn ISIS, Boko Haram, bandits, àwọn Lakurawa, ISWAP, gbogbo wọn tí wọ́n pààyàn yìí, tí wọ́n dẹ̀ ń ṣe Allahu Akbar, ṣé Quran àtàdísì ni wọ́n ń tẹ̀lé àbí ìfẹ́ inú wọn ni wọ́n ń ṣe?
Ṣé ẹ rí
Ẹ ṣe ètò láyé lè àtẹ́ǹsì wọn tó bá ti kà. Àwọn tí bá yín gbèsè, ẹ lè ka Quran yẹn. Ẹ ṣé bàbá.
Ẹ ok, ó ní qatiluna alladhina la yu'minuna billahi wala bil yawmil akhiri wala yuhrimuna man ahrama Allahu wa rasuluhu wala yadinuna dina al-haqqi mina alladhina utul kitabi ata yutul jizyata an yadi wa hum sagiruna. So ó wá, ok, do not believe in Allah the ok, ó yá, ṣé ń gbọ́ mi?
Ẹ tú Ẹ tú nǹkan tẹ̀ka bàbá àfa.
Ẹ tún tẹ̀.
Ẹ bá wa tú.
Ó ní pé Ó ní fight those who do not believe in Allah and the last day.
Ẹ ti Àfa, ẹ ti kà ní Lárúbáwá, ẹ tú ní Yorùbá. Ìbẹ́ ti kà ní Lárúbáwá tẹ́lẹ̀.
Ṣe Ẹ farabalẹ̀, ẹ farabalẹ̀, ṣé ń gbọ́ mi? Ṣé ẹ mọ̀ pé ẹ jẹ́ kí n sọ̀rọ̀, ṣé ń gbọ́?
No, àfa, ẹ kàn tú Lárúbáwá tẹ kà yẹn, ẹ fi ti English yẹn.
Ẹ farabalẹ̀. Ẹ farabalẹ̀, ṣé rí, ẹ máa gbọ́, ṣé rí, tí n bá ní kí n tú láì ṣàlàyé, n tẹ́ fẹ́ gé nìyẹn, ẹ máa gé nẹ̀. Èmi ó dẹ̀ sọ fún yín pé kì í ṣe, ẹ máa gbọ́, ẹ jẹ́ kí n ṣàlàyé tí mo fẹ́ ṣe fún yín.
Ẹ àfa àti gé ẹ kàn tú nǹkan tẹ kà náà, àwọn ò fẹ́ gé nǹkan tẹ kà.
Ẹ farabalẹ̀, máa tú. Ẹ ní sùúrù, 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 máa tú, máa tú. Ẹ mọ̀ pé ẹ ń sọ, ẹ farabalẹ̀, n tí ẹ máa gbọ́, ẹ mọ̀ pé òkè yá nìṣẹ́, ẹ sọ pé ṣé rí ní àlè, ẹ mọ̀ pé.
Àfa, ẹ má bínú, ẹ máa ṣàlàyé létà. Ẹ kọ́kọ́ tú nǹkan tẹ kà náà àfa, tẹ bá ti tú tán kẹ wá ṣẹ̀ṣẹ̀ ṣàlàyé. Ẹ ṣe.
Ẹ farabalẹ̀, ẹ farabalẹ̀.
Ẹ fún bá wa ẹ bá wa tú náà, ẹ bá wa tú náà.
Ẹ farabalẹ̀, ẹ farabalẹ̀, ẹ farabalẹ̀.
Ẹ jọ̀ọ́ àfa. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́ àfa, ẹ tú náà, ẹ tú, ẹ tú.
Ẹ farabalẹ̀. Màá tú. Ẹ ní sùúrù, ẹ ní sùúrù, ẹ má àjọ wà ń bíbáyìí náà lẹ̀.
Èèyàn kan ló ń wí láwàní, èèyàn kan ló ń tú.
Àfa.
Ẹ bá wa tú, ẹ tú.
Ẹ jẹ́ kí n ṣàlàyé.
À ń gbọ́ yín, ó yẹ tú, à ń gbọ́ yín.
Ẹ kọ́kọ́ tú náà tẹ tó ṣàlàyé, ẹ tú àfa.
Nǹkan kan náà làjọ ń sọ. Ẹ jẹ́ kí n ẹ máa gbọ́, ẹ máa gbọ́, sẹ́yìn tí n bá, ẹ máa gbọ́, tí n bá tú, ní tẹ́ fẹ́ gé nìyẹn gangan gangan.
Èèyàn kan ló ń wí láwàní, èèyàn kan ló ń tú. Ẹ tú náà. Àwọn ògé ni ẹ kàn tú nǹkan tẹ ká àfa.
Ẹ máa gé nìyẹn. Ẹ farabalẹ̀, ẹ mọ̀ pé àyà yìí kẹ ẹ máa gbọ́, sẹ́yìn mo ti ń follow mo ti máa ń follow.
Ẹ tú náà.
Ẹ farabalẹ̀, sẹ́yìn platform yìí, ẹ̀yìn àkọ́kọ́ mi kọ́ ní tí wọ́n bá bẹ àbí ẹlẹ́ẹ̀kejì.
Ẹ ọ̀gá ẹ fi ẹ fi ẹ jọ̀ọ́, ẹ má bínú, ẹ má bínú, ẹ fàfàlẹ̀, ó yà, ń gbọ́ yín, à ń gbọ́ yín.
Ẹ ní sùúrù. Ẹ̀hẹ̀. So àkọ́kọ́ ní àkọ́kọ́ kọ́ yìí tí màá wá bí àbẹ́kejì kọ́ yìí tí màá wá bí báyìí. So èmi dẹ̀ kọ́ ni alákọ̀ọ́kọ́ tẹ́ gbé àyà yìí wá fún pé bóyá pé kẹ́ ń tu. Ó ti yín bá ẹ̀yin gẹ́gẹ́ tí mọ̀ túmọ̀ ẹ̀ bọ̀, èmi ò wá ṣe la, èmi ò àlàyé rẹ̀, èmi ò ṣe fún yín.
Àfa, ẹ tú ni, ẹ gbọ́dọ̀ tú ni.
Ẹ mọ nǹkan, ẹ mọ nǹkan tẹ́ máa ṣe, ẹ tú kẹ́ wá ṣàlàyé ẹ.
Àwọn tó wà nílé, àwọn èèyàn wa tó wà nílé, àwọn èèyàn wa tó wà nílé, wọ́n fẹ́ mọ̀ tó wọn nǹkan tẹ kà ní Lárúbáwá.
Ẹ lè má tú kẹ́ kàn máa ṣàlàyé náà.
Ìgbà tẹ́ ń kà ní Lárúbáwá, ó dùn débi pé tó bá fi ìlù sí, máa fẹ́ lè máa jó. A fẹ́ mọ̀ tó mọ̀ nǹkan tẹ máa ń kà tá máa ń ṣàmì sí yẹn.
Ṣé ẹ rí Ṣé ẹ rí Ṣé ń gbọ́?
Ẹ ṣe.
Ẹ farabalẹ̀. Ok, yá nìsín ẹ̀yìn akakéw, ẹ mọ̀ pé ẹ farabalẹ̀, tí n bá fẹ́ tú kéw fún yín, bí mi ò ṣe tú bẹ́ẹ̀ kọ́ lẹ́sìn tú láyéláyé.
Ẹ̀yin ẹ tú bẹ́ẹ̀ ṣe fẹ́ tú àzàfà.
Ẹ farabalẹ̀, ẹ farabalẹ̀, tí n bá ṣàlàyé rẹ̀ bẹ́ẹ̀ mi ṣe fẹ́, bí mo ṣe fẹ́ tú, kò lè yé yín. Ok. Ó ní ẹ máa gbọ́.
Ṣé ẹ máa ẹni sùúrù, ṣé ẹ fẹ́ kọ́kọ́ ṣàlàyé náà ni àbẹ́ fẹ́ kọ́kọ́ tú?
Ẹ jẹ́ kí n ṣàlàyé fún yín, ṣé ń gbọ́ mi?
Ẹ fẹ́ tú àbí?
Báyìí ní sùúrù náà, gbàtẹ́ fẹ́ ka lárúbáwá yẹn, ẹ ṣàlàyé náà, ẹ kàn tún nǹkan tẹ́ ka lárúbáwá.
Ẹ ní ẹ máa gbọ́, ẹ mo ti kà á fún yín, so ti yé yín.
Ẹ ẹ tú àwọn ọmọ gbọ́n lárúbáwá yẹn, ẹ tú àfa náà.
Ẹ ok, ó yá, òun náà nù English rẹ̀ lẹ́ni tó bá fẹ́ tú kó máa tú English rẹ̀ láti wà ń bẹ̀.
No àfa ó ti nǹkan tẹ́ ka yẹn, ẹ tú fún wa.
Ẹ lè tú.
Ẹ farabalẹ̀, ẹ farabalẹ̀, ẹ farabalẹ̀, ẹ máa gbọ́. Ṣé ẹ rí? Ṣé ẹ ń gbọ́ mi? Ok, ṣé àyà mò ń bọ̀ o.
Ok àfa. Ṣé ṣáyà yìí wálé láti tú ní àfa?
Ẹ
Ó dàbí wọn ọmọ tún mọ, wọn ọmọ tún mọ ní àfa, ọmọ tún mọ, ọtí kan tún mọ.
Ẹ tẹ́ bá sọ pé mi mọ̀ túmọ̀ so ẹ
Ètò láyé ṣé ètò láyé ṣé àwọn tí wọ́n ti parí ìtumọ̀ náà máa ń wé láwà ní tán máa ń ṣe bí àwọn sàmúrà tó máa ń wé láwà ní fìlà.
Ẹ wọ́n ti máa ń wé láwà níyẹn fún un láti kékeré.
Ah, Nǹkan táfà yìí ń ṣe ń sìn, nǹkan táfà yìí ń ṣe ń sìn, ó dójú ti àwọn lágbàjì àtọ̀dọ̀ wọn bàbá Sàmúrà, ó dójú tì wọ́n ní báyìí ń sìn.
Gbogbo tẹ́ ẹ bá rí kẹ́ ẹ sọ, ṣé ń gbọ́? Ẹ fara ẹ tẹ́ bá Kódà tẹ́ bá kí n má dojú ti lágbàjì mọ́, kí n dojú ti ẹ farabalẹ̀.
Ah, ó dójú tì wọ́n ìjọ Sàmúrà, ó ka lárúbáwá, ó dùn lẹ́nu ẹ̀ kò lè tú. Ah, ó dójú ti àwọn lágbàjì.
Ẹ
Ẹ
Ah, ah, bàbá
ẹ fa ẹ fara ẹ
àfà àfà
àgbàjì.
farabalẹ̀, mò ń gbọ́ yín, mò ń gbọ́ yín.
àfà àfà Bóyá ẹ mọ ẹ ọ̀gá, ẹ mọ tá a máa ṣe.
Ìtìjú ńlá lélẹ̀.
Bóyá àfà, à ń gbọ́ yín pẹ̀lú àlàyé yín. Ó yẹ ṣàlàyé ká.
Ẹ so ẹ mọ̀ yín pé ó
Ah.
Farabalẹ̀, ẹ máa gbọ́. Ah, ok.
Ok.
Ṣé
Mo rò pé ó ti pa dátà ni, ẹ má bínú, à ń gbọ́ yín sà.
Mi ń padé tà, mo wà pẹ̀lú yín. Ẹ̀hẹ̀. So nígbà ayé ànábì tànábì fi wà Mọ́kà, ẹ mọ̀ wípé àwọn ọ̀tá pọ̀ gan nígbà yẹn tó ṣe wípé wọ́n ń lépa ẹ̀mí rẹ̀ tán fẹ́ pa tó yẹ kí wọ́n fẹ́.
Ọ̀tá pọ̀ jẹ́ ní mi lọ, ọ̀tá pọ̀ jẹ́ ní mi lọ.
Ẹ farabalẹ̀, ẹ máa gbọ́, ẹ máa gbọ́ àlàyé mi.
Mo rántí orin yẹn.
Ẹ mọ̀ pé tí àyà bá sọ̀kalẹ̀, tí Ọlọ́run bá sọ àyà kan tó bá sọ̀kalẹ̀ pẹ̀lú ìdí kan ni.
Allah dẹ̀ ló ń sọ, Allah ni o.
Àti àlá náà làwọn mọ̀ sọ Ọlọ́run só ti yẹn báwọn òun náà láti mọ̀ pé
Ẹ mo ń bọ̀, ẹdù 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 ẹdù, ẹtú la ilaha illallah kí n gbọ́ náà sà.
Ẹ láìláì, ẹ kò sọ́ba kan àyàfọ́ Ọlọ́run náà ni. Kí ni tá a fẹ́ máa tú lọ́run Àfi Ọlọ́run.
Kò sọ́ba kan àfi kíni? Ìgbà wo ni ìlà àdọ́ba táwọn wé láwà ní fún làá tó wá dọba?
Ṣé wọ́n jáwé àkókò fún ni gbàtẹ́rẹ̀ lọ́gbọ̀n?
Mo dáná, ìlà àti wá dọba.
Ẹ farabalẹ̀, ṣé ẹ rí gbogbo eléyẹn, gbogbo tẹ́ ń sọ yẹn, ẹ farabalẹ̀, gbogbo tẹ́ ń sọ yẹn, bó ṣe yé yín mẹ́lẹ̀ ṣe ń sọ yẹn.
Ibo ni ìlà àti joyè?
Ẹ ibi tó bá ibi tó bá rí kó ti joyè.
Àfa ẹni sùúrù tí àfa bá lè tú kínní ẹ bí akẹ́ bẹ́ẹ̀ lómi sọ, àfa ṣẹ́ lè tú abẹ́
Ẹ dúró, ẹ mo tiẹ̀ mọ̀ ẹ tó bá jẹ́ pé tẹ bá láǹfààní àti lọ China báyẹn nísìn, táwa ní kẹ́ tú la ilaha illallah, kí lẹ máa tú? Báwo lẹ máa tú fún ọ?
Ẹ mọ̀ wọ̀rí, bẹ́ẹ̀ bá ṣe rí kẹ́ ẹ tú, ẹ tú.
Ẹ ní sùúrù.
Ṣé ẹ rí, ẹ máa gbọ́, ẹ farabalẹ̀. Ó yá, òkè ó ní ẹnìsín.
Ní tú, ẹ máa gbọ́, ẹ máa gbọ́.
Àwọn kọ́ náà ẹ máa gbọ́. Ṣé ẹ rí tẹ́yìn bá fẹ́ ẹ mọ̀ pé àwọn kí ó ẹ máa gbọ́ àti tú kí ó kọ́ ni ìṣòro ti wá bò àwọn tá a fẹ́ tú fún, báwo ni wọ́n ṣe fẹ́ gbé, báwo ni wọ́n ṣe fẹ́ fọpọlọ gbé?
Ẹ ní sùúrù. Máa pa máìkì fún yín sìn. Ẹ ní sùúrù.
Ẹ mọ̀, ẹ farabalẹ̀, ẹ farabalẹ̀.
Ẹ wo ẹ wọn gbogbo ilé gbogbo ilé dàpọ̀ àfa wọn tó bá lè tú àti farabalẹ̀ tó bí akabẹ́ lómi sọ̀rọ̀, ṣe fẹ́ tú abẹ́ tú àfa àti farabalẹ̀ tó ẹ tú kí ó tẹ kà fún wa.
Àfà, ọ máa tú nísìn. Àfà àfà ọ máa ọ máa tú. Ṣé n tẹ́ ń sọ fún wa sí ni pé àwọn èèyàn 1,200, gbogbo wa ò lọ́pọlọ, ẹ̀yin nìkan lẹ́ni?
Mm-mm. Ìgbà wo mo sọ báyẹn fún yín nìsín?
No, ẹni bá ṣe fẹ́ fọpọlọ gbé tẹ́ fẹ́ tú gbogbo àwa 1,200.
Ẹ máa gbọ́, ẹ farabalẹ̀. Ẹ àwọn báwọn 1,002 wí. Ok, àwa mélòó la jọ wà ní platform tá a jọ ń bá wa sọ̀rọ̀ nísìn?
Gbogbo wa lájọ wà ń bí.
Èmi àti yín, àwọn tá a jọ ń sọ̀rọ̀ báyìí nísìn, ẹ̀yin mò ń bá sọ̀rọ̀.
Gbogbo àwọn èèyàn ẹ rí comment section bó ṣe ń lọ, àwọn èèyàn wà ńbẹ̀.
So tẹ bá wá ti tẹ bá ti gbẹ́ lòmíì tẹ bá ti gbẹ́ lòmíì wọlé, ẹ̀hẹ́, àwọn náà ti wà ní àwọn tí mò ń bá sọ̀rọ̀. So bọ̀ ẹ máa gbọ́, ẹ farabalẹ̀, ẹ farabalẹ̀.
Àfà.
Tẹ ẹ rí tí n bá tu, ṣẹ́ ń gbọ́ mi? Tí n bá tu kéwì yìí, tí n bá tu ìtukùtù náà lẹ́sọ̀ pé mo tu gbogbo tẹ́ ẹ sì ń tú tẹ́ ń tú fáwọn èèyàn, ìtukùtù lẹ́ẹ̀ ń tú.
Ó yẹ tú ó yẹ tú náà gbogbo bẹ́ẹ̀ bá ṣe tú.
Ẹ fara ẹ farabalẹ̀, ẹ̀yìn ní tú, ẹ̀yìn ní tú.
Ẹ tẹ́ bá ti mọ̀, ẹ máa gbọ́, tẹ́ bá ti mọ̀ pé ẹ lè tú, ẹ má waste ẹni sùúrù.
So ti yín báyìí, màá ṣàlàyé rẹ̀ fún yín ní kó lè bá yín torí ijọ́ mi.
Tẹ́ bá ti mọ̀ pé ẹ tú, ẹ má waste time wa now. Kẹ́dẹ̀ tú kéwúrú tí ó lẹ̀ já látara.
Ẹ mo ń bọ̀, mo fẹ́ mọ̀ bóyá àfà yìí mọ̀ tán.
Kí ló dé tí kí ló dé tí ẹ farabalẹ̀, kí ló dé tẹ̀yin fẹ́ gbá láàyè?
Ẹ ní ogún ẹni sùúrù. Ẹjọ sà.
Kí ló tí ẹ fi fẹ́ gbọ́ àlàyé?
Mo ń bọ̀, mo ń bọ̀, mo ń bọ̀. Ẹ má nínú àlàyé yín tẹ́ ti ṣe, nínú àlàyé yín tẹ́ ti ṣe, ẹ lógún pọ̀ fún ànábì.
Bá mọ̀ túmọ̀ ẹlẹ́mọ̀ túmọ̀ náà.
Ọdún mélòó lànábì lò ní Maka kó tó lọ Mọ̀dínà?
Ọdún mélòó ló lò ní Mẹ́kà kó tó ṣe kí ni?
Kó tó lọ Mọ̀dínà.
Èmi ò gbogbo iye ọdún tó bá yí kó lò, só ti yé yín báyẹn.
So ẹ̀yin ò mọ iye ọdún tó lò.
Ẹ̀yin lẹ mọ̀, ẹ farabalẹ̀, ẹ̀yin lẹ mọ̀ wákùwà tẹ̀yìn wá kí. So ẹni tó bá dẹ̀ tí wọ́n wákùwà yìí kúrì náà ni ó máa rí. So ti yé yín báwọn.
Ṣé ìrùkúrì ni iye ọdún tó lò?
Ẹ farabalẹ̀, ẹ mọ àwa ń jẹ́ ó máa yé yín. Sẹ́ẹ̀rí gbogbo tẹ́ ẹ farabalẹ̀, ẹ mọ̀ pé gbogbo
Ẹ máa gbọ́ ẹni tó bá lè ka
Bàbá ètò láyé.
mò ń farabalẹ̀ bá yín sọ̀rọ̀ ni.
ẹni tí ò bá mọ lárúbáwá
Bàbá
Ẹ ní sùúrù.
náà á tútù kùtù, ẹ tú
ètò láyé.
Ẹ ẹ farabalẹ̀.
ìtumọ̀ yẹn, ẹ tú fún wa.
Wọ́n right to a certain level torí téèyàn bá ń wá nǹkan pa Muhammed, ìwàkuwà léèyàn wá lóòótọ́.
Orúkọ àfáà yìí ni ẹ farabalẹ̀. Orúkọ àfáà yìí ni ẹ farabalẹ̀.
Ẹ farabalẹ̀.
Ìwàkuwà ni Muhammed.
Sẹ́ẹ̀rí ẹni táwa ń tẹ̀lé.
Farabalẹ̀.
Ẹ farabalẹ̀, ẹ dé, ẹ farabalẹ̀, ẹ farabalẹ̀, ẹ farabalẹ̀.
Ẹ farabalẹ̀. Ẹ farabalẹ̀. Ẹ farabalẹ̀.
Ẹ rí, ẹ farabalẹ̀ tẹ́ ti sọ lẹ́ni nìkan ní Ẹ farabalẹ̀ tẹ́ ti sọ, ó ti lé ní
Drama drama kọ́ wọ yín.
Ó kọ́wọ́ tí yín náà, dírámà kọ́wọ́ tí yín náà.
one thousand. Àti farabalẹ̀ farabalẹ̀ kẹ́ ẹ tú kínní.
Torí ẹ máa gbọ́, sẹ́ẹ̀rí
Ok.
À ń gbọ́ yín.
Sẹ́rí ẹ kàn ń sẹ́rí, ẹ máa gbọ́, ẹja bára wa sòtọ́ ọ̀rọ̀ normal náà, ó lè má dàbí òótọ́ ọ̀rọ̀ létí bọ̀ ní táwa bá ń sọ náà láà máa sọ.
Mi mọ̀ bí MS wà mí, MS tẹ bá ní ẹ lè bá wa fún àfáà ní time.
So Quran tẹ Quran tẹ tú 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 tó jẹ́ pé àwọn tí wọ́n tó ju èmi yìí lọ, ẹ gbé wọn sórí platform yìí tó tú fún yín.
MS, ẹ bá wa fún wọn bóyá 2 minutes kó fi tú. Ṣé wàá mẹ́ MS? Ẹ fún wọn time kó fi tú àfáà ó yá.
So ẹ dẹ̀ sí kí ni ẹ challenge wọn pé tukutu ni wọ́n ń tú, ẹ dẹ̀ sọ pé bó ṣe rí nǹkan ni. Ẹ farabalẹ̀. Ok, mò ń bọ̀ o. Ẹ̀yin tẹ́ pé ẹ gbàgbọ́ pé tó mọ ẹ̀yin Kùránì o, ẹ̀ ń sọ fún wa wípé ẹ̀yin ẹnìkan ló fọwọ́ kọ Kùránì, àbí pé bóyá Kùránì ẹ̀yin kò sọ̀kalẹ̀ wá látọ̀dọ̀ Ọlọ́run. Ẹ nà ìgbàgbọ́ yín nìyẹn. So ti So
Ṣé Kùránì sọ̀kalẹ̀? Ẹni sùn, ṣé Kùránì sọ̀kalẹ̀? Akọ̀rọ̀ ayẹ̀jọ, ṣé Kùránì sọ̀kalẹ̀ ni?
Ẹ Ọlọ́run ló sọ̀kalẹ̀ fánàbí wa Muhammad. Ah, bẹ́ẹ̀ ni.
Ẹ ìyẹn odidi Kùránì yẹn?
Ó lọ ń gbà díẹ̀ díẹ̀ ni, kò sọ̀kalẹ̀ lẹ́ẹ̀kan náà.
Àwa rò pọ́n kọ́ ni, àrò pọ́n kọ́ ni o.
Ẹ má worry.
Ṣé wọn ò kọ́ ni? Ẹ sọ̀rọ̀ náà, ẹ̀dẹ̀ láyé wa, ẹ fi mọ̀ yé wa náà.
Ẹ má worry.
Ṣọ́kọ́ ni?
Ẹ má worry, ẹ má ṣe bẹ́ẹ̀ ní Google, gbogbo yẹn kò ní ṣe tó ẹ farabalẹ̀, gbogbo yẹn ṣe tó le, ẹ lè lọ Google rẹ̀ kẹ́ search ẹ̀ fúnra yín.
No.
So ti yẹn báyìí.
A ti farabalẹ̀ náà ni a ní ṣé wọ́n kọ́ ni àbúsọ̀kalẹ̀?
So àwọn ntẹ́mi fẹ́ clarify fún yín ni wípé ṣe rí, ẹ má ṣì àwọn èèyàn lọ́nà mọ́. Ẹ̀sìn Ìsìláàmù, ẹ̀sìn tó ti gbalẹ̀ ni, tí ó dẹ̀ sí mímì kan tó lè mí tó dẹ̀ àbí pé ṣe rí àwọn tí wọ́n ń pààyàn, àwa gẹ́gẹ́ ń bẹ lọ́ọ̀ ní pé tó Ọlọ́run jí ọwọ́ tẹ gbogbo wọn kí wọ́n wọlé Yorùbá.
Ok, mò ń bọ̀ sà, mò ń bọ̀, ẹ ní sùúrù. Àfà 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 àfà, ẹ ní sùúrù. Mò ń bọ̀, mò ń bọ̀, bàbá ọmọba.
Ẹ ẹ farabalẹ̀.
Ẹ ní sùúrù, ẹ jọ̀ọ́. Bàbá ọmọba, ẹni Ìsìláàmù ká má ṣe àwọn èèyàn lọ́nà, ṣé ojú ọ̀nà ní Islam ni sà?
Bẹ́ẹ̀ ni, ojú ọ̀nà ni tó tọ́ tó dẹ̀ jẹ́.
Ok, mò ń bọ̀, mò ń bọ̀ sà. Tó bá jẹ́ pé ojú ọ̀nà ní Islam, ojú ọ̀nà wo lẹ tún wá ń béèrè ní 17 times lójúmọ́, ìdìnnà siratal mustaqim?
Ẹ
Ojú ọ̀nà wo lẹ tún béèrè?
Ẹ máa gbọ́, ẹ farabalẹ̀. Ẹ ojú ọ̀nà yìí náà ni ẹ farabalẹ̀, ẹ farabalẹ̀.
Bàbá ètò láyé, ara yìí ti dọ̀tí.
Àtún fi ń béèrè lọ́dọ̀ Ọlọ́run ni pé kó má sí wa lọ́nà bí ẹ̀yin.
Ara yìí ti dọ̀tí.
Ẹ farabalẹ̀.
Ooo.
Ẹ farabalẹ̀, ojú ọ̀nà tá a wà yìí náà ni àdúrà ní dínà sirata ní mustaqim àti mọ̀nà tẹ́lẹ̀.
Lẹ́tún ok, ojú ọ̀nà tí ok, Ẹ ní sùúrù sà, ẹ ní sùúrù, mo ti farabalẹ̀, mo ti farabalẹ̀.
Ẹ farabalẹ̀. Ẹ mọ
Òye ojú ọ̀nà tẹ wà yìí náà lẹ́tún tún béèrè pé Aláàfin wà mojú ọ̀nà, Aláàfin wà mojú ọ̀nà ní 17 times lójúmọ́.
Ẹ à ń sọ 17 times lójúmọ́, à ń ṣàdúrà ní pé kó má sí wa lọ́nà.
Ah, kó mọ̀ sí wa lọ́nà kan ló wà ń bẹ̀ o.
Ojú ọ̀nà ẹ kó fi
Ẹ ṣe tún káwọ, ẹ tún fatia náà, ṣé ẹ mo tún mọ fatia báyìí?
Ẹ fara ẹ fa èmi ṣe ibẹ̀ mi ṣe wà yìí.
Kí n tún farabalẹ̀.
Ẹ máa gbọ́, ní ẹ rí pé mò ń tẹnu mọ́, ẹ fa ní túkéwù kankan bí báyìí.
Farabalẹ̀.
Àníṣe ẹ mọ̀ tún mọ fatia fa.
Mọ̀ tẹ́ bá sọ bẹ́ẹ̀ mi mọ̀.
Ṣé ẹ máa gbọ́n tẹ sọ, ẹ̀yin sọ pé kó fi wá mọ kó pé kó má ṣì wá lọ́nà, kó má ṣì wá lọ́nà kó ló wà ń bẹ̀, ìdìnnà siratal mustaqim.
Ẹ fi wá, ẹ farabalẹ̀. Ẹ farabalẹ̀.
Kàtó farabalẹ̀.
Ẹ kó fi wá mọ̀nà, ẹ máa gbọ́.
Ọ̀nà bó, ọ̀nà wo?
Ẹ máa gbọ́, ẹ ní sùúrù. Ara tá à ń sọ náà nù, kò sí bá ṣe fẹ́ tú kéwù, ìtukùtù náà lẹ́ẹ̀ máa tú. Gbogbo nǹkan ló wá pẹ̀lú àlàyé rẹ̀. Fi wá mọ̀nà, mọ́ sí wa lọ́nà.
Àlọ́nà bo, ọ̀nà bo lẹ tún béèrè?
Ẹ nà tó wà bẹ́ẹ̀ náà nìyẹn.
Ẹ jọ̀ọ́, mò ń bọ̀, mò ń bọ̀, bàbá ọmọba.
Ẹ farabalẹ̀.
Ọ̀nà wo lẹ tún béèrè?
Ọ̀nà tá a tó ń béèrè, ẹ ọ̀nà tá a wà ń bẹ̀ náà ni. Ẹ ẹ gbọ́ tí mo sọ àti ẹ rí àárín yẹn, àdúrà ní sẹ́.
Ọ̀nà tẹ wà lẹ tún béèrè.
So tabadẹ̀ sọ ní tí ó mè lọ́dọ̀ tiwa, kó fi wá mọ̀nà, kó mọ́ sí wa lọ́nà. Ẹ mọ wádìí ẹ̀ ẹ nà án.
Ẹdú, ẹdú, mò ń bọ̀. Àwọn ojú ọ̀nà mélòó according to Quran?
Ẹ
Quran sọ pé mọ́jà àdàfì iná, ẹni tó bá gbìyànjú, Allah ló ń sọ bẹ́ẹ̀ yẹn o, pé ẹni tó bá gbìyànjú nínú àwọn, Allah tó kó rẹ̀ sínú ẹ̀. Lànà dìyànà hum ṣubú lànà á fi irú ẹni bẹ́ẹ̀ mọ àwọn ojú ọ̀nà wa. Àwọn ojú ọ̀nà wo làlá tó fẹ́ fi yín mọ̀ yàtọ̀ sójú ọ̀nà tẹ́ ti mọ̀ yìí?
Ẹ ojú ọ̀nà, ẹ fara, ok, ojú ọ̀nà mélòó ló wà ní Ìsìlámù? Àbí láti ìgbà tẹ́yìn náà ti dáyé? Ẹ farabalẹ̀.
Èmi ò, ẹ̀yin náà lẹ́ sọ.
Ẹ máa gbọ́, ṣe rí, ẹ rí pé mò ń sọ, táwa bá tú kéwú fún yín, ẹ ní báwa bá ṣe tú kéwú fún yín, ẹ lè tú bẹ́ẹ̀ láyé, because ẹ fẹ́ tú against wa ni.
Ètò láyé, ẹjọ́, ẹ má bínú, gbogbo ilé, ẹjọ́, mo bẹ̀ gbogbo ilé. Àfa, ẹ jẹ́ ká ṣe nǹkan kan, ẹ má bínú, mo bẹ̀ yín. Ṣé mọ̀ pé ìgbà tẹ ka Kùránì ìtàn Kùránì 9:29, ẹ ní ẹ fẹ́ ṣàlàyé, ó yá, àti fún yín láàyè, ẹ ṣàlàyé kẹ́dẹ̀ bá wa tú. Ẹjọ́, ẹ ṣe.
Ẹ rí i pé mo ti ń ṣàlàyé lọ, mo ní ìgbà tí Ànábì wa Muhammad fi wà ní Mọ́kà, àwọn ọ̀tá pọ̀ fún gan.
Sallallahu alaihi wasallam.
So wọ́n dẹ̀ fẹ́ lé kúrò ní Mọ́kà.
Sallallahu alaihi wasallam.
Ẹ̀hẹ̀, ok, ẹ mọ̀ pé ìtọ́lọ́run rán Ànábì wá sí náà ni wípé kó wá máa ṣe kíni, kó wá gbogbo àwọn ẹlẹ́bọ, kó wá wàásù fún wọn, kí wọ́n fi ṣe kíni, kán fi fẹ́ bọ́lẹ̀, kán fi gbà síláàmù. Sọ̀rọ̀ mi yé yín báyẹn? So ìgbà tí dẹ̀ ń wàásù, tí ń pè àwọn èèyàn sí, ń pèpè sójú ọ̀nà tọ́lọ́run ọba. So wọ́n dẹ̀ wọ́n sọ pé kí ni eléyìí ń sọ, ìsọkúsọ ní ń sọ jàre. Wọ́n sì ń lépa ẹ̀mí rẹ̀, wọ́n fẹ́ pa ipe kí ló dé tó máa sọ̀sọ́kúsọ, kì í dẹ̀ sọ̀sọ́kúsọ ní ń sọ, Ọlọ́run ló rán sí wọn. So wọ́n fẹ́ pa ni, wọ́n fẹ́ pa Ànábì wa Muhammad, wọ́n lépa ẹ̀mí rẹ̀. Òun nígbà áyà dẹ̀ sọ̀kalẹ̀, áyà sọ̀kalẹ̀ fún ipe tó yá o, àwọn kì í ṣe ipe bóyá àwọn ẹlẹ́bọ yẹn gẹ́gẹ́gẹ́gẹ́ ni wọ́n kọ́kọ́ ń gbé mọ̀ láti pa Ànábì wa Muhammad, tó yẹ pé kí ni gbogbo àwọn tó bá ti pé wọ́n gbà sílámù, wọ́n pa wọ́n, kó tó di pé áyà wa sọ̀kalẹ̀ ipe tó yá o, ẹni àwọn tó bá ti àwọn gbogbo àwọn kèfèrí tẹ́yìn náà bá ti rí láyé gbà yẹn dẹ̀, nígbà yẹn dẹ̀ ni, kì í ṣèṣin, kò sẹ́ni tí ń para wọn torí ẹ̀sìn mọ́ nísìn lẹ́yìn àwọn tá à ń sọ yẹn, àwọn bandits dẹ̀ ni, kì í ṣe àwọn Yorùbá.
So kẹ́ ẹ lè bá gbọ́ dáadáa.
Ẹ ṣe àfà bẹ́ẹ̀ ṣe ti ṣàlàyé yẹn, ó yẹ wá bá wa tú Kúránì yìí. Ẹ ṣe ẹ mọ̀ pé ti ṣàlàyé.
Kò ẹ máa gbọ́, kò sí tèmi fẹ́ tú Kùránì kankan fún bẹ́ẹ̀ bá ṣe mọ̀.
Ẹ Àmọ́ ẹ ti ṣàlàyé yẹ wá bá wa tú.
Ẹ máa gbọ́, ẹ farabalẹ̀. Bó bá ṣe yín Ok, ẹ farabalẹ̀ ní sùúrù. English nìyẹn, ẹ̀yin gẹ́gẹ́ ẹ kà á. So ṣé bí n tẹ́ ságbàgbọ́ pé ònà English ló tún wà ń bẹ̀ yẹn, ẹ kà á, ẹ sóò kẹ́ ẹ túmọ̀ ẹ̀, ó ṣáà yóò yé yín. Kò sẹ́ni tí ò lọ school
Ẹ jẹ́ ká ṣe
Àfà ẹ̀yin náà ẹ farabalẹ̀.
báyìí.
báyìí kí àfà tẹ bá ti sọ pé ẹ lè tú, ẹ jẹ́ ń sọ nǹkan tẹ́ tó lọ.
Tó ti yé yín báyẹn.
Ok, àwọn Boko Haram tó ń pààyàn, ẹ gbà pé Muslim ni wọ́n nílẹ̀ Haúsá yẹn?
Àgbà pé Muslim ni wọ́n gẹ́gẹ́.
Muslim ni wọ́n àbí àwọn bandit gbogbo wọn yẹn, ẹ gbà pé Muslim ni wọ́n? Kí wàá lè wá rí sí ọmọ tó wà ní Ìwó yẹn, Mufti Oníbẹ̀lẹ́nu Taiwan, ọmọ lásán yẹn, àti Rashidi Olúwo tọ́lọ́wọ́n náà fẹ́ kó Boko Haram wọlé?
Ok, níbo lẹ́yìn tí gbọ́ bá wọ́n fẹ́ kó Boko Haram wọlé?
Ah, ẹ gbọ́ tí Mufti Oníbẹ̀lẹ́nu àti Olúwo ń sọ pé tí tí wọ́n bọ́ bá yàn wọ́n jẹ bàbá yìí náà tún sọ tọ́ílẹ̀tì Ìmọ̀ọ́mù Ògbómọ̀ṣọ́, ó ní tí àwọn ọmọ ẹlẹ́yìn wọn bá láwọn fẹ́ wọ̀ jáàbù, táwọn kan bá láwọn ò ní gbà, wọn máa faraya, wọn máa jẹ, wọn máa kó ẹrú kó wọlé.
Ẹ máa gbọ́.
Kí lẹ rí sọ̀rọ̀ yẹn?
Ẹ máa gbọ́, sẹ́ẹ̀rí àkọ́kọ́ náà, sẹ́ẹ̀rí ọba Olúwo, Ọlọ́run jẹ́ mi ogun fún wa. So ẹ mọ̀ pé àwọn ọ̀rọ̀ kankan mọ̀ ń bẹ tó jẹ́ pé téèyàn ò bá sọ gan, wọ́n mọ̀ sọ pé èèyàn sọ.
Àfà. Àfà.
Ok, ṣé ẹnu Olúwo lẹ ti gbọ́ tó sọ pé tó òun ó kó àwọn bandit àbí tẹ kí lẹ sọ pé wọ́n ní wọ́n fẹ́ kó wọlé nìsín?
Ẹ àfà ẹ gbọ́, àfà, ẹni sùúrù. Àfà.
Ṣé mọ̀
Àfà, ẹ gbọ́
Ẹnu èèyàn lẹ ti gbọ́ náà.
pé ṣé mọ̀ pé Ṣé mọ̀ pé Gúnmi wá bá wọn ṣèpàdé àbẹ̀ mọ̀ nìbàdàn? Ṣé mọ̀?
Ẹ á mọ̀.
So báwo ni Gúnmi ṣe jẹ́ sáwọn bandit tó ń pààyàn ní ilẹ̀ Haúsá?
Ẹ máa gbọ́, ìpàdé tó wá bá wọn ṣe, ok, ṣé bó ṣe jẹ́ sí wọn, ẹ wọn ò jọ lájọṣe kankan, àjọ kò sájọṣe kankan. Ṣé bí ṣé wọn ò tún padà invite Gúnmi ni? Ṣé bí wọ́n invite ẹ̀ tó tún wá sọ̀rọ̀?
Ẹ tí ẹ tí da ẹ ní sùúrù sẹ Gúnmi àtàwọn bandit, ṣe mọ̀ pé five and six ni wọ́n?
Ẹ
Gúnmi wá bá Olówó àti ọmọ lásán àti Ìmáàmù Ògbómọ̀ṣọ́, wọ́n jọ ṣèpàdé. Ṣé ẹ rí pé àwòrán wọn pera wọn wọlé ni? Ó dẹ̀ ń ṣèlérí fún wa pé tí wọ́n bá fẹ́ ṣòfin kan tá a bá gbà, òun máa kọ́ ẹrú kú wọlé. Ṣé kò ń ṣe àwọn Boko Haram ní?
Ok. Ṣé Gúnmi ló sọ báyẹn fún yín?
Ọmọ lásán ló sọ bẹ́ẹ̀.
Ẹ máa gbọ́, ẹ mọ̀ bí Gúnmi ṣe jẹ́ àbí?
Ìmáàmù. Ta ni Gúnmi?
Ok, ó yá, ṣé Gúnmi gẹ́gẹ́ ò fẹ́nu ara rẹ̀ sọ pé tóun bá ń lọ sọ́dọ̀ àwọn bandits yẹn, ipe tó wọ́n ó ní àwọn sójà máa ń tẹ̀lé òun, ṣé kò sọ bẹ́ẹ̀?
Ok, nǹkan tí mo fẹ́ béèrè lọ́wọ́ yín, ṣé Gúnmi àtàwọn Boko Haram, ṣé pàdé ni wọ́n àbí wọn kì í ṣe pàdé?
Ẹ ṣe kò sí tó kèmí pẹ̀lú ilé yẹn bó bá ṣe rí, tó bá ṣe rí lọ́dọ̀ tí ok, yáwọn èkì ṣe pàdí tó bá gbé tó fẹ́ gbọ́ nù.
Ẹ ti báyìí. Ẹ̀ẹ́n.
Àfà.
Ẹ nà àwọn èkì ṣe pàdí.
Ga ọ́.
Àfà, mo fẹ́ kẹ́ ẹ gbọ́.
Kí lẹ́fídẹ́ǹsì yín tẹ́yìn lè sọ pé pàdí ni wọ́n?
Ẹ gbọ́, ẹ gbọ́, ẹ gbọ́ ìdí, ẹ máa gbọ́, mo fẹ́ kẹ́ ẹ gbọ́rọ̀ kan lẹ́nu àwọn àfà.
Ẹni ìfẹ́ rojọ́ ni jàre, ẹgbẹ́ kúrò fún jàre.
Ẹ máa gbọ́. Ẹ máa gbọ́.
Bíbú ànábì ẹsẹ̀ nǹkan kékeré, ẹsẹ̀ rẹ̀ ju kéèyàn pààyàn lọ. Ló fi jẹ́ pé ẹni tó bá bú ànábì wa Muhammad sallallahu alaihi wa sallam, ìdájọ́ rẹ̀ inú ìyà àtayé tí ó jẹ́ ni kí wọ́n pa.
Kí n tí ń sẹ́yìn lẹ́lẹ́sìn ni Ọlọ́run ọba ló lẹ́sìn, ó sì fi rán ànábì. Ànábì dẹ̀ sọ wípé ẹ tó bá pààrọ̀ ẹ̀sìn rẹ̀, kí wọ́n pa á.
Tẹ́lẹ̀ omi ìbá tún dìklẹ́ àjọ kan ní ẹjọ́ báyìí la fẹ́ bẹ̀rẹ̀ àwọn ẹ̀rọ mọ̀dọ́ yálà kí Sultan tó sọ ni o, àbílẹ̀ tí Sultan sọ tán ní tó ń sọ ni pé ó ń dìklẹ́ rẹ̀ gẹ́gẹ́ bí pírẹsidẹ́ǹtì àwọn mùsùlùmí Nàìjíríà. Ẹ̀sìn wa sọ pé ká pa.
Kí lẹ rí sí àwọn ọ̀rọ̀ yẹn sẹ́yìn náà ti
Àfà, kí lẹ rí sí ọ̀rọ̀ yẹn pé ẹ̀sìn Islam ó ní ká pa ká pààyàn? Kí lẹ rí sí ẹ̀sìn wa ní ká pa?
Ok ẹ máa gbọ́, ẹ ṣé rí gbogbo tẹ́ ń play ní ìsìn kápákápá tẹ̀ ń sọ ní ìsìn, ó yá, ṣé gbogbo tó ń sọ yẹn, ṣé gbogbo ẹ̀ làwọn èèyàn ń ṣe? And then ìgbà táwọn èèyàn wá tẹ̀lé, èèyàn mélòó lẹ ti rí kan pa?
Wọ́n ti ń ṣe nílẹ̀ Haúsá, wọ́n ti ń ṣe nílẹ̀ Haúsá.
Ẹ farabalẹ̀, ẹ farabalẹ̀, ẹ farabalẹ̀.
Ṣé ká dúró kẹ́ máa pa wá ní nílẹ̀ wa? Àwọn ga
Ẹ máa gbọ́, ṣé ẹ rí àkọ́kọ́ Nàìjíríà yìí gan, bí Nàìjíríà ṣe tóbi tó yìí, ó lójú ọ̀rọ̀ tí Tinubu lè sọ tó yẹ pé gbogbo àwọn tí ń bẹ Nàìjíríà ó tẹ̀lé. So Ẹ farabalẹ̀, ẹ farabalẹ̀.
Àtàláwà tẹ̀lé ṣé? Tàláwà tẹ̀lé.
Kálukú ó máa sọ tiẹ̀ ní ẹ lè ṣe rí gbogbo àwọn ṣe rí gbogbo àwọn ẹ lè máa gbáwọn eléyìí jáde fáwọn akẹ́ máa sọ kẹ́ ẹ máa pèlè
Ẹ farabalẹ̀. Farabalẹ̀.
Ẹdú, ẹdú, ẹdú.
evidence.
Ẹdú.
Kálukú ẹ máa gbọ́, àtijọ́ àti mú kálukú wá káàkiri. Gbogbo eléyẹn ẹ má fi ṣe rí àwa mọ̀ ẹ̀sìn Ìsìláàmù yìí, àwa mọ̀ lẹ́sìn, kì í ṣe pé kálukú ló níwà ló níwà burú tí ń ṣe.
Mo ń bọ̀, ẹ ṣáà ní sùúrù. Mo ní tí ẹ ọ̀dà ọ̀dà.
Ẹ máa gbọ́.
Àfà Àfà yìí náà, ẹ farabalẹ̀, ẹ farabalẹ̀, ẹ ní sùúrù.
Ẹ mo
Lọ́ndà Islam, ideology mélòó ló wà ń bẹ̀ tẹ́ bá fẹ́ sòdodo?
Ah, èmi ò mọ ya ideology tó wà ń bẹ̀ o.
Ǹjẹ́ ẹ mọ̀ pé, ẹni sùúrù, ẹ jẹ́ ìjà serious ẹ̀, ǹjẹ́ ẹ mọ̀ pé bẹ́yìn ṣe ń fi ìwà ọmọlúàbí ṣe Islam yìí, ẹ̀yin lẹ̀yin ń ta ìwà ọmọlúàbí fún Islam? Islam fúnra ẹ̀ ò níwà ọmọlúàbí nínú.
Ta ló sọ báwọn fún yín?
Good. Ẹ fún mi ní verse ẹyọ kan níbi tí Allah ti sọ pé kẹ́ ẹ nífẹ̀ẹ́ gbogbo ayé.
Ṣe rí gbogbo pé máa fún mi ní fáàsì èmi ti sọ fún yín, ẹ farabalẹ̀.
Tó wà ń bẹ̀ tó wà.
Ṣe rí ọ̀rọ̀ tẹ́mi ò bá tí mo fẹ́ bá yín sọ bí ìyìn bá yín ìyìn ní kò ṣe rí kò ẹ máa gbọ́, ẹ farabalẹ̀.
Ibo làfà ti fẹ́ rí? Ibo làfà ti fẹ́ rí? Kò sí.
Ta ṣe rí, ẹ máa gbọ́ ibi, ẹ máa gbọ́, tá a bá mú wa, ẹ lè understand ẹ bá a sì tú fún yín.
Dem no fit find am.
So ní tá a bá dẹ̀ tú, ẹ rí i pé mò ń tẹnu mọ́, tá a bá ní tá a bá tú, ẹ farabalẹ̀, ẹ mọ̀ pé gbogbo gbogbo ẹ máa gbọ́.
Ah, àfà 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 ẹ jẹ́ ká Ẹ jẹ́ ká serious, ẹ máa gbọ́. Gbogbo kí tẹ́ ẹ ké yẹn, Mo kéwú jù yín lọ bẹ́ẹ̀ ṣe ń sọ̀rọ̀ yìí.
Mo wà pẹ̀lú yín. Ẹ Èmi ò bá yín jiyàn tẹ́ bá sọ bẹ́ẹ̀.
Mo ti lọ ẹ máa gbọ́. Ẹ máa gbọ́, gbogbo ń tẹ́ ké, gbogbo doctrine, gbogbo kéwú tẹ́ ké yẹn, mo kéwú jù yín lọ. Kò sí nínú Kúránì, kò sí níbẹ̀rẹ̀ dé ìparí níbi tí Aláwù ti ní kó o nífẹ̀ẹ́ gbogbo èèyàn, kò sí ńbẹ̀. Ẹni nìyẹn. Ẹlẹ́ẹ̀kejì, kò sí ìwà pé ìwà arẹ kan rèé pé kó o ṣe é fún ẹni tí ì ṣe mùsùlùmí, kò sí ní gbogbo Kùránì pé ìwà arẹ kan kó o ṣe fẹ́ni tí ì ṣe mùsùlùmí tó bá wà ẹ́ fún mi.
Ok, pé kò sí ibi tọ́lọ́run ti sọ pé ìwà rẹ̀ pé ká
Ẹ pé ó tiẹ̀ júwe ìwà arẹ kan pé ẹ ṣe fẹ́ni tí ì ṣe mùsùlùmí.
Ok, ẹ gbogbo àwọn èyí táwọn mùsùlùmí wá ń ṣe fáwọn tí èsè mùsùlùmí, ẹ ń bọ́ àwọn wá ti rí.
Ibi tán ti rí i ní ilẹ̀ Yorùbá. Torí pé ẹ ló
Ẹ ok mo ń bọ̀, ẹ farabalẹ̀, ẹ farabalẹ̀. Ṣé bí ṣé bí Ẹ máa, ok, yá, mo ń gbọ́ yín, ẹ má bínú.
Ẹ máa gbọ́, ẹ ní sùúrù. Torí pé bí àwa ṣe rí ń bí lórí ilẹ̀ wa, àṣà wa, ìṣe wa, ìwà pẹ̀lẹ́ àti àwọn ìwà dáadáa, òun làwọn èèyàn fi ń ṣẹ̀sìn. Bí ẹ̀sìn yẹn ṣe wá ń ga, bó ṣe ń pọ̀, bó ṣe ń pọ̀ sí i níwà ní wọ́n bá wà yẹn jẹ́, nílùú dẹ̀ ń bàjẹ́ sí i. Torí pé tó bá padà yá, ẹ máa gbọ́, tó bá padà yá, ìwà ẹ̀sìn yẹn, ìwà jàgídíjàgan, ìwà rẹ́pìn, ìwà olè, ìwà gbogbo ẹ̀yẹn, òun ló máa wá padà jẹ gàba nígbà tí Islam bá ti pọ̀ ju àwọn tí wọ́n níwà gangan lọ.
Ṣé ẹ̀ ń gbọ́ mi?
Wọ́n ó wá padà wá mú wá ẹ̀sìn yẹn. Òye ìwà ẹ̀sìn yẹn wá ní kò bálẹ̀ yìí mú ká fọmọ kékeré, ọmọ ọdún 6, kí la fẹ́ fi ṣe? Pé ọmọ kan bọ́n bá rape èèyàn tán, rape èèyàn lẹ́gbẹ̀ẹ́ gbó, kó lọ́ọ́ wẹ́lẹ́rìí wá. Àwọn ẹlẹ́rìí wo ló ṣojú ẹ̀ tán fi rape ẹ̀? Òye obìnrin ọmọ ò gbọ́dọ̀ rìn.
Jọ ẹ tó láyé ẹ máa sọ ní Yorùbá, ẹ má sọ ní Gẹ̀ẹ́sì, ẹ jọ̀ọ́.
So ọmọ ò gbọ́dọ̀ rìn ládùúgbò, kárán ọmọ wá ń ṣe ọmọbìnrin á tún máa garùn rìn, tá máa wá kí ẹ̀kan wo ní balẹ̀. Àwọn ní Sókótó níbẹ̀ yẹn nísìnyí, àwọn èèyàn tó múra dáadáa, torí pọ́n kì í ṣe mùsùlùmí, wọ́n dẹ̀ dá wọn padà lọ lé pé kán lọ wọ ìjáàbù nínú ààwẹ̀. Wọ́n á ti gbogbo iléèwé pa. Ǹjẹ́ jẹ́ mọ̀ pé western education ó ti mẹ́ẹ̀ẹ́ gan lé Haúsá? Ẹ wò gbèsè ayé àwọn ọmọ Haúsá kí ní yẹn làwọ̀ ò fẹ́ mọ́ àṣà àti ṣe ní Lárúbáwá. Tẹ lálẹ́ ìta wà yìí, tẹ́ ẹ bá sọ nǹkan ẹyọ kan fún mi wípé Muhammad mú wa tó yàtọ̀ sí, ẹ máa gbọ́, ẹ ní sùúrù, tó yàtọ̀ sí àṣà àti ṣe Lárúbáwá, èmi fúnra ara mi máa fún yín ní 20,000 tí wọn ò tí ì máa ṣe tẹ́lẹ̀.
Ẹ máa gbọ́. Èmi ò ní
Ẹ fún mi lẹ́yọ kan.
Ṣé ń gbọ́? Ṣé rí, ẹ máa gbọ́, ẹ jẹ́ kí n correct yín láàrin yẹn. Ẹ máa gbọ́, ṣé rí, láyéláyé yín tẹ́ bá fẹ́ bá mi sọ̀rọ̀, ẹ jẹ́ ká jọ sọ̀rọ̀ ni. Ẹ má sọ pé bóyá ẹ fẹ́ béèrè béèrè lọ́wọ́ mi, kẹ́ wá máa sọ pé ẹ̀yàn ẹ̀ fún mi ní owó kan àbí pé bóyá or something like that. Mo correct yín láàrin yẹn ni o.
Ẹ má bínú sà.
Ẹ béèrè béèrè lọ́wọ́, ẹ béèrè béèrè lọ́wọ́ mi normal.
Ó yá. Ó yá sà. Ẹ jẹ́ n tún béèrè yẹn béèrè.
Tí n bá dẹ̀ tí n bá lè dá yín lóhùn, màá dá yín lóhùn.
Ẹ máa gbọ́. Ẹ jẹ́ n tún béèrè. Ẹ fún mi ní nǹkan ẹyọ kan, ẹyọ kan péré tó ṣe pé Muhammad mú wa tí wọn ò tí ì máa ṣe rárá ní Mọ́kà, àfi Muhammad ló ṣe mú wa fún wọn. In just one, inú mi máa dùn gan tẹ́ ẹ bá fún mi.
Ẹ máa gbọ́, ṣé rí àwa, ṣé ẹ máa gbọ́, ṣé kí n sọ ẹ máa gbọ́, ṣé rí àwa mùsùlùmí ní táwa believe àwa, ṣé gbogbo eléyìí tẹ́ ń sọ pé kí n máa mú wá yẹn, èmi ò àwọn kọ́nà bẹ́ẹ̀ mi ṣe wà yẹn nípa èmi èé gbá research kankan àbí pé bóyá or something like that, pé ẹ̀yin kí n máa dára mi láàmú káàkiri. So gbogbo ẹ máa gbọ́, ẹ máa gbọ́.
Ẹ kí n gbá research. Ah.
So ti ṣe ń gbọ́ mi?
Ọ̀gbọ́n.
Àkọ́kọ́ náà, ẹ mọ̀ pé ẹ̀ ń sọ̀rọ̀ kan nísìnyí pé ẹ̀yin àwọn kan wọ́n dá àwọn kan padà pé ẹ̀yin wọn ò dé jáàbù nǹkan kan.
Ẹ fìyẹn lẹ̀, ẹ fìyẹn lẹ̀, ẹ kí n ṣe research.
Ẹ ìwọ ẹ sọ bọ́wọ̀ ni mo sì ẹ farabalẹ̀, jẹ́ kí ẹ mọ̀ pé Yorùbá lèmi, èyí kì í ṣe Haúsá. So àwọn òde lílájú wálẹ̀ kí wọ́n máa sọ pé bóyá torí ẹ̀sìn tá a gbé lọ ni wọ́n fi ń balẹ̀ Yorùbá jẹ́. Ọmọ Yorùbá àtàtà lèmi, so ọmọ mùsùlùmí dẹ̀ ni ìní mi. Àwa dẹ̀ láìka àṣà àti ṣe Yorùbá.
Ok, ẹ má bínú, ẹ má bínú sà.
Ẹ máa gbọ́, ẹ farabalẹ̀, jẹ́ kí n sọ̀rọ̀. So Ok, ó yá, mò ń gbọ́ yín, mò ń gbọ́ yín.
Ó dẹ̀ já ṣe báyìí, ẹ jọ̀ọ́, ẹ má bínú. Ẹ má bínú. Ẹni tó lọ kíw, tó lọ sílé kíw, bẹ́ẹ̀ mi ṣe lọ bẹ́ẹ̀ náà ṣe lọ ẹ̀, tó wá lọ kíw tó láìmọye ọdún bẹ̀, táwọn á fún ní certificate kó o ti dà àfa. Àfa yẹn, kí ló fẹ́ fi ṣe ládùúgbò? Kí ni ó ń jẹ́ àfa?
Ẹ kò sí Ok, pé ó jẹ́ àáfà, ẹ kò sí.
Kí ni ìtumọ̀ àfa?
Àfa Àbúrò kìíní, ẹ dúró. Pé ẹni tó lọ ilé kéwú.
Ẹ jọ, ẹ ṣe ní sùúrù, brother Rozak, àti fẹ́ẹ́ ṣetán pẹ̀lú wọn. Akin tẹ bá ti máa ń wá bí tẹ́lẹ̀, akin ṣe bẹ́ẹ̀ yẹn bí báyìí. Oye, so kó má dàbí interject àbárò. So ẹni tó lọ lé kí ó bàbá mi yẹn, àfa Abdul, ṣé kí ni, kí ló ń jẹ́ àfa? Kí ni àfa yẹn túmọ̀ sí? Kí ni wúlò rẹ̀ láwùjọ? Certificate yẹn, ilé iṣẹ́ wo ló lè fi wọ̀?
Ẹ ṣe rí gbogbo ilé yẹn tẹ́ ń béèrè pé ẹ̀yin àáfà nǹkan kan, ẹni tó bá lọ ilé kéwú, ṣé ń gbọ́ mi? Ẹ mọ̀ pé ẹ̀yin náà sọ pé ẹ lọ ilé kéwú, so ẹni tí kálukú dẹ̀ máa ń bá lọ ilé kéwú yá, ẹ mọ̀ bóyá ilé kéwú normal normal lẹ́lọ àbí ti Google, ẹ mọ̀ pé ilé kéwú sóríṣiríṣi. So ẹ̀hẹ̀, so ẹni tó bá lọ ilé kéwú, tó bá jẹ́ pé ó ní lọ́kàn pé tó kéwú yìí o, mo fẹ́ lọ, so kò sí táwọn lọ ń ṣe ń lé pé tó yá, ẹ lọ kọ́ o, ẹ lọ kọ́, à ń lọ kọ́ ẹ̀kọ́ ayé náà ní pé tó yá eléyìí, ká mọ̀ sí àlàálì àti tí ń jẹ́ àràmù, ká mọ̀ eléyìí tó tí Ọlọ́run bá ṣe lẹ́tọ̀ọ́ yàtọ̀ sí èyí tí ó ṣe léèwọ̀ fún wa.
Tó ti yé báwọn.
Ló ṣe léèwọ̀.
Ẹ̀hẹ́, so kí tá a bá wá ti wá mọ̀ tán, káwọn náà wá máa ṣe kí ni, ká máa fi àwọn èèyàn mọ̀nà.
Ẹ mọ̀ ń bọ̀, ẹni sòsà, ó ti yé mi now. Kẹ́ ẹ tó lọ ilé kéwù yẹn, orí ìṣìnà lẹ wà.
Ok, ó yá, ẹ máa gbọ́.
Ìgbà tẹ́ lọ yẹn, ẹ máa gbọ́, ẹ máa ẹni sòsà, wọ́n wá fi yín mọ̀nà nílé kéwù. Gbogbo àwọn mùsùlùmí tí wọn ò mọ̀ ju Fátíà lọ àti kí n tán kàn fi ń kírun, ṣáwọn yẹn ò mọ̀nà?
Ẹ máa gbọ́, ẹ sọ pé kí n tó lọ lé pé ṣé ìsìn náà ni mo wà.
Ṣé wọn ò mọ̀nà sà?
Ṣé ẹ gbọ́ mi? Mélòó mélòó ọmọ tó ṣe wípé bóyá ọmọ tọ́ọ̀gì àbí bóyá àwọn amúgbó or something like that báyẹn, tó yẹ pé agbára àwọn ìyá wọn gan ò ní ká wọn mọ́, torí wọ́n pọ̀ dáadáa tán kó wá
Ṣé ẹ mọ̀ wípé true ilé kéwú láti ilé kéwú ẹ máa gbọ́ sà, láti láti ilé kéwú, ẹ máa gbọ́, láti ilé kéwú gangan sí under bridge, oye tí àwọn èèyàn ti máa ń fa igbó, tẹ́ ẹ bá kó àwọn ọmọ under bridge jọ, tó bá jẹ́ 100 ni wọ́n, ìjẹ́ jẹ́ mọ̀ pé 90 nínú wọn, wọ́n sá kúrò nílé kéwú wá sí under bridge yẹn?
sí ilé kí tó yẹ pé tán bá dẹ̀ ti ṣe kíni tí wọ́n bá ti lo bóyá bí ọdún mélòó kan.
Ilé kéwú ló ń produce àwọn ọmọ under bridge, àwọn amúgbó ilé kéwú ló ń produce wọn. Àwọn aforífọ́gbò ilé kéwú ló ń produce wọn.
Ẹ má sọ bẹ́ẹ̀ mọ́. Ẹ farabalẹ̀.
Ṣé ẹ mọ̀ bẹ́ẹ̀?
Ilé kí kọ́ ní produce wọn. Ẹ má sọ ilé mọ́, ìyẹn lè gbà wọlé láyé láyé.
Ẹ fún mi ní ẹ sọ ọmọ ọ̀tá kan, ẹ sọ ọmọ ọ̀tá kan tí ò kéwú rí, tí ò lọ ilé kéwú rí.
Ah, ah. Ẹ máa gbọ́, ẹ lé òkè ọmọ ta tí òkè wú tí wọ́n pọ̀ dáadáa tá a mọ̀.
Ọmọ ọ̀tá, gbogbo ọmọ ọ̀tá tèmi máa ń rí láyé tó ya wèrè, tó yẹ pé wọ́n ń ròyìn ẹ̀ pé bọ̀bọ́ yẹn ya wèrè gan, ó máa lọ ilé kéwú rí ṣá ni, ilé kéwú ló ti máa kú.
Ṣé láwọn eléyìí tẹ́yìn mọ́ àbí lọ́dọ̀ tí yín tẹ́yìn mọ́?
Kí lẹ wí?
Mo ní pé láwọn ọmọ ìta eléyìí tẹ́yìn mọ́ lọ́dọ̀ tí yín.
Ẹ jọ, ẹ má bínú, ẹ ní sùúrù sà, ẹ ní sùúrù. Mi ì fẹ́ kẹ́ digress ìbéèrè yẹn. Ìbéèrè tí mo béèrè very simple. Àáfàá ni yín bẹ́ẹ̀ ṣe wà yìí, kí ni ìwúlò yín láwùjọ àṣàfà?
Ìwúlò mi ẹ máa gbọ́, sẹ́rí èmi bẹ́ẹ̀ mi sì wà yà àfáà ni mí. Kò dẹ̀ sí gbogbo tí n lè fi sọ ipa àfáà ni mí.
Ẹ kí ni ìwúlò yín láwùjọ? Ibo lẹ ti ń rówó jíjẹ mímu? Ẹni tó lọ kọ́ṣẹ́
Èmi níṣẹ́ mi lọ mo ẹ máa gbọ́, Ẹ farabalẹ̀.
Ẹ ní sùúrù.
Àfáà ni mí, mo dẹ̀ níṣẹ́ mi lọ́wọ́, supply ni mí.
Iṣẹ́ kí lẹ̀ ń ṣe?
Mo ń ṣe supply.
Supply kí ni?
Supply àgbàdo.
Àgbàdo sunsun, àgbàdo tá a máa ń jẹ yẹn?
Àgbàdo normal maize tá a lọ rà, so àwọn supply tá a máa ń supply àgbàdo fáwọn company báyẹn sá. So Ẹ máa gbọ́.
Ẹdú ẹdú. Ẹ Máa gbọ́.
Ok, mo wà pẹ̀lú
Assuming pé ẹ ò ní iṣẹ́ yẹn, normal normal, àáfàá pọ̀ nínú ayé tí ò níṣẹ́. Ibo lẹ ti ẹni tí ò níṣẹ́ yẹn tó lọ kí ó tó dẹ̀ ló 20 years nílé kí ó, kí náà fẹ́ kó dà ń ta, kí ló fẹ́ lọ ṣe ń ta?
Ẹ máa gbọ́ Ṣé ẹ rí, ẹ máa gbọ́, ṣé ẹ rí eléyìí, ẹ máa gbọ́ eléyìí tẹ́ ń sọ yẹn, ṣé ẹ ń gbọ́?
Wọ́n lọ ń sin bàbá Ìtọ́lá wọ́n ń sin òkú náà, wọ́n ń sin òkú, wọ́n ṣèṣọmọ lórúkọ.
Ṣé ẹ ń gbọ́? Gbogbo eléyìí tẹ́ ń sọ yẹn, ayé ìgbà kan ni. Ṣé ẹ rí láyé tá a wà yìí, ẹ máa gbọ́, àmọye mọye àfáà tó yẹ pé wọ́n ní side hustle wọn, tó yẹ pé wọn èyí kì í fẹ́ ṣe kí ni, wọn ò ní cast as anybody, tó yẹ pé wọ́n ń gbé wọ́n ránṣẹ́ lábẹ́lẹ̀, tó yẹ pé ẹ̀ ní mẹ́kálukú mélòó mélòó. Ok, ṣé wọ́n kàn máa àmọye àwọn àfáà ní business dance.
Tó ń tẹ́ jẹ́ kó yé wá ń sìn ni pé mò ń bọ̀, mò ń bọ̀, ẹ máa gbọ́. Ń tẹ́ fẹ́ kó yé wá ń sìn ni pé tí àwọn bá jáde lè kí ó, tí ò bá níṣẹ́ lọ́wọ́, kó lọ kọ́ṣẹ́.
Ok, mo ń gbọ́ yín.
Tó bá jẹ́ pé ó dẹ̀ máa wá bí side hustle kan ni, torí pé kéwú yẹn kò tó jẹ, kò sí nǹkan kan nù kéwú yẹn lẹ́yìn tó bá fi
Èmi ò sọ ẹ máa gbọ́, ẹ má sọ ilé yẹn, ẹ farabalẹ̀. Èmi ò sọ fún yín pé kéwú ẹ máa gbọ́, ẹ farabalẹ̀.
Ó gbọ́dọ̀ níṣẹ́, kó gbọ́dọ̀ ní side hustle.
Kéwú tó jẹ, ẹ má, èmi ò sọ fún yín pé kéwú tó jẹ o. Èyàn lè má, ẹ farabalẹ̀, èyàn lè má kéwú bọ̀ ẹ ṣe ẹ máa gbọ́. Èmi ò ẹ bí ó ṣe èyàn ní sọ iye tí bí kéwú ṣe, ẹ mọ̀ pé mo sọ fún yín pé ó ṣe jẹun, so bọ̀ bóúnjẹ rẹ̀ ó sì máa wá.
Àlọ́ náà wo ló gbà ṣe é jẹun?
Ẹ náà wà, mo fẹ́ sọ, èmi ò ní sọ fún yín, èyàn ní sọ so ti yé yín báyẹn bọ̀ kéwú tó jẹ, èyàn ní bẹ́ẹ̀ ni, èyàn ní sọ fún yín náà.
Ẹ ní sọ.
Ah, ah. Ẹ̀yin náà lọ ẹ máa gbọ́.
Ẹ Ẹ wo, ẹ bá wa drop, ẹ jẹ́ ká drop máa yìí ká gbá ká gbẹ́lòmíì sọ̀rọ̀.
Tẹ́ bá ti ẹ farabalẹ̀, tẹ́ bá fẹ́ mọ̀ tẹ́ bá fẹ́ mọ̀, ẹ lọ lé kéwú.
Ètò ọláyẹ, drop wọn, ẹ jọ̀ọ́. Wóróworó yẹn ti pọ̀ jù.
Ó ní kéwú tó jẹ, ó dẹ̀ ní side hustle.
Láyé gan ráyè, ẹ gan ráyè.
No, ah, yọ, mo fi ń mo fi wọ́ọ̀mù mo fi ń wọ́ọ̀mù bọ́dì.
Màá àti bí àwọn tẹ́kọ̀ọ́ ní ìdáhùn question yẹn. Máa
After
Èmi jẹ́
àti gbá àwọn béèrè ayé lọ́wọ́.
Abdulrokib, salam aleikum.
Ẹ ra wa.
Afáṣẹ wà ń bẹ́ sà.
Mo ń dá yín rùn, ẹ ra wa.
Ẹ kalẹ́. Ah, mo rí i pé ẹ mi gbọ́ ẹ gbóhùn sókè dáadáa ni kó mọ̀ pé àfa ó yẹ pé àfa gbọ́mú sẹ́nu ṣẹ̀ wá.
Dáadáa ni wa.
Ẹ ṣeun bàbá mi. Ẹ jẹ́ kí èmi fẹ́ béèrè béèrè lọ́wọ́ yín.
Okay.
Ẹ ṣeun. Ṣé ẹ ń tẹ̀lé súnà ànábì? Ìjà rí súnà ànábì kankan tí ẹ lè tẹ̀lé, àbí gbogbo súnà ànábì pátápátá lẹ̀ ń tẹ̀lé?
Gbogbo súnà Ànábì ló dáa téèyàn lè tẹ̀lé.
Èmi wá ń bi ẹ̀yin pé ṣé gbogbo súnà ànábì lẹ̀ ń tẹ̀lé pátápátá, kò sí lè tẹ̀lé yọ kúrò ńbẹ̀ gbogbo
Ẹ kò sẹ́ni tó lè tẹ̀lé gbogbo súnà Ànábì.
Kí nìdí?
Àfẹnitọ́lọ́run bá kẹ́. Gbogbo súnà Ànábì ló dáa ní téèyàn lè tẹ̀lé.
Ó wà ní
Ṣùgbọ́n kì í ṣe gbogbo èèyàn náà ni ó ṣe tẹ̀lé, torí kì í ṣe gbogbo wa náà la pé.
Ṣé nítorí pé ẹ pé lẹ ṣe lè tẹ̀lé? Kò yé mi.
Rárá, àwọn kankan míì wà tó já sí kò sí súnà nàbí tó ṣe tẹ̀lé.
Alright, ẹ fún wa ní súnà ànábì tí èèyàn ò lè tẹ̀lé nítorí pé kò tó, ẹni yẹn ò tó. Ẹ fún mi náà.
Kò sí súnà nàbí kankan téèyàn ò gbọ́dọ̀ lè tẹ̀lé.
Mo ti
Ṣùgbọ́n kì í ṣe gbogbo èèyàn náà ni ó sì tẹ̀lé gbogbo ẹ̀ náà. Àwọn àrí nínú àwọn èèyàn tó wáyé pé
Mo ti Mo ti gbọ́ yín, mo ti mi ìbá yín wáyé.
kò sí súnà nàbí téèyàn ò lè tẹ̀lé.
Mo ti gbọ́ yín. Ẹ wá sọ wípé ṣùgbọ́n àwọn kan wà táwọn kan ò lè
Kò sí kankan tẹ́nì kankan ò gbọ́dọ̀ tẹ̀lé.
Ká jí pátá pupa ńkọ́? Súnà lòun náà o, a lè tẹ̀lé.
Bàbá Bàbá ètò láyé, ẹ jọ̀ọ́, ẹ fà fà mí lẹ̀.
Ibo lànà bíi ti jí pátá pupa?
Ẹ má dá ètò láyé lóhùn jàre. Àfà ò kì í ṣe pátá pupa lẹ́ẹ̀kan ní bí àwọ̀tẹ́lẹ̀ pupa ni.
Ẹ má sọ̀rọ̀ yẹn lọ, ẹ má sọ̀rọ̀ yẹn lọ.
Ẹ ṣeun, àfà. Ẹ jọ̀ọ́ àfà, since tó jẹ́ wípé gbogbo súnà ànábì sallallahu alaihi wasallam ní ẹ lè tẹ̀lé, gbogbo àwọn ìwà tí Rasulullah wù lẹ lè tẹ̀lé gẹ́gẹ́ bí súnà ànábì. Àfà Allah dẹ̀ sọ fún wa wípé ìwà la fi ròyìn ànábì. Ànábì wa, kí ìkẹ́ Ọlọ́run àti ìgẹ̀ Ọlọ́run kó máa bá níbi tí ó bá wà. Bàbá Abdulkareem, ṣẹ́yìn ti fẹ́ yàwó? Ṣẹ́ ti níyàwó báyìí?
Rárá o.
Oh, ẹ ṣì young, okay. Ṣé bẹ́ẹ̀ ṣe wà, ṣé ẹ lè fọmọ ọdún 6?
Ṣé mo lè fi ọmọ ọdún 6? Mi ì lè fi ọmọ ọdún 6.
Ṣé ẹ lè bọ́ ọmọ ọdún 9 sùn?
Rárá.
Ẹ lè fọmọ ọdún 6, ẹ dẹ̀ lè bọ́ ọmọ ọdún 9 sùn. Ó dà, ẹ ṣeun. Ṣé ẹ lè fi ọmọ tí ò tí ì máa ṣe nǹkan oṣù?
Ọmọ tí ò tí máa ṣe nǹkan oṣù, ẹ̀sìn wa gan fara mọ́ káfẹ́.
Á dáa fún yín. Àwọn nǹkan tí mo sọ fáwọn èèyàn lélẹ̀ pé ẹ̀sìn Islam dáa sẹ̀, àwọn nǹkan wọ̀nyí.
Ẹni sọ ẹni sọ ẹ ti ń fi sí mi lára báyìí, ẹni sọ.
Ó dà, ẹ má bínú, ẹ má bínú àfà.
Tí fata sí.
Ẹ má bínú. So gẹ́gẹ́ bí a ṣe ń sọ lọ, àfà, ṣé ẹ lè fẹ́ cousin yín?
Cousin?
Bẹ́ẹ̀ni, ọmọ àbúrò daddy yín àbí ọmọ ẹ̀gbọ́n yín.
Ọmọ àbúrò daddy mi pé ṣé mo lè fẹ́?
Bẹ́ẹ̀ni, ṣe lè máa kó bá sùn fún?
Mo lè fẹ́.
Ok, ẹ lè fẹ́ ọmọ àbúrò daddy yín.
Àmọ́ o, pẹ̀lú táyé sọ nísìn, ṣe mọ̀ pé ayé mi, mo fẹ́ kí ẹ kọ́ béèrè gbogbo àwọn ìbéèrè yín kí n tó ṣàlàyé kankan ni o.
No, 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 ẹ̀yin ẹ fún ṣẹ́rí bàbá mi, bí máa ṣe ṣe nǹkan nílé tèmi ní tá a ṣe nílé tiwa.
Bílẹ̀ Yorùbá bí bí n tẹ̀sọ́ pé ilẹ̀ Yorùbá gan.
Ẹ ní sùúrù. Ẹ ní sùúrù sà. Bá a ṣe ń ṣe nílé wa, ìwọ bùnmí ni. Ẹ̀yin lè ṣe, kẹ́lòmíì máa lè ṣe. Ẹ̀yin gẹ́gẹ́ bí èèyàn sí ẹ lè fẹ́ cousin yín, ẹ lè máa bá cousin yín sùn.
Mi so possible ni, so possible ni.
Ẹ̀yin nìyẹn. Kí ló dé tí ò possible? Ṣé bẹ́ẹ̀ ni ẹ̀wọ̀n lẹ́sọ̀ ń sìn pé ẹ lè ṣe?
Mi ì lè ṣe, ẹ continue.
Ok, àfa láwọn kọ́rọ̀ wọn jẹ pé àwọn ò lè fẹ́ cousin àwọn bọ̀dọ̀ wọn fi
Ẹ continue, mo fẹ́ kẹ́ béèrè gbogbo béèrè yín tán so yá.
Ó dà. Ó dà. Ṣé ọmọ tẹ́ ẹ gbàtọ́ láti kékeré, tẹ́ ẹ ti gbàtọ́ tó ti dọmọ yín, ẹ̀yin lẹ ṣègbéyàwó fún, ẹ̀yin lẹ dóbi bàbá lọ́jọ́ ìgbéyàwó ẹ̀, ṣé ẹ lè gba ìyàwó irú ọmọ bẹ́ẹ̀ kẹ́ ẹ tún fẹ́? Adopted child ní, ṣé ẹ lè gba ìyàwó ẹ̀ kẹ́ fẹ́?
Rárá.
Ẹ̀yin lẹ dóbi bàbá fún lọ́jọ́ ìgbéyàwó o.
Rárá, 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 ẹni sọ.
Ẹ lè gbà kẹ́ ẹ fẹ́? Kí ló dé?
Ẹ̀rín so, mi lè gbà.
Ẹ kí ló ẹ sọ ìdí, kí ló tẹ́ ẹ lè fẹ́, ẹ lè gba ìyàwó ẹ̀ fẹ́?
Ṣé kò sí béèrè mímọ́?
Ìbéèrè mi wà, mo kàn ní kí n àfà, ẹ má rò.
Kò sí nǹkan kan, kò sí nǹkan, èmi ò kàn lè fẹ́ ni.
Ẹ̀yin ò ẹ̀hẹ́n, ẹ tẹ́ bá sọ bẹ́ẹ̀, ẹ̀hẹ́n, ẹ ti sọ bẹ́ẹ̀ yẹn. Ẹ ṣeun bàbá mi. Ẹ jọ, ṣé ms, ẹ jọ, ẹni tó wà lójú big screen, ta ló wà ní big screen yìí? Ẹ jọ, ẹni tó bá wà níwájú big screen kó bá wa gbé Quran 65 aya 4 síta.
Ànábì wa ló wà ń bẹ̀. Ètò láyé lè gbé síbẹ̀.
Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn wa wọ́n iṣẹ́ original Muslim. Original Muslim ó gbọ́dọ̀ lè jí pátá pupa.
Ọlọ́bẹ̀ Ọlọ́bẹ̀ yọ̀ ni wọ́n.
Original Muslim ó gbọ́dọ̀ lè rub tó máa lo face mask.
Muftọkọ Muslim ni wọ́n, muftọkọ. Tógun bá dé, àwọn ni war front. Fakulu.
Original Muslim.
Ètò láyé Ẹ bá mi gbé Quran 64 aya, Quran 65 aya 4 jáde.
Okay sir, Quran 65:4.
Bẹ́ẹ̀ ni sà.
Ẹ̀mí àwọn èèyàn wo gbé Islam, wọ́n kàn ṣe ni lọ. Quran 65:4.
90, bàbá mi, ètò láyé, 70, 80%, let me say, má sọ pé 90% mùsùlùmí ni wọ́n níwà ju Allah lọ. Ìwà wọn ó dáa ju ìwà Allah lọ. Níta Allah gan ṣe, wọn ò tó bẹ́ẹ̀, wọn lè ṣe.
Òun
Ìwà tí wọ́n níyẹn, ìjọ ọmọlúàbí ilẹ̀ Yorùbá ló fi níwà yẹn o.
Bẹ́ẹ̀ ni ẹ afáṣẹ wà bẹ́ẹ̀.
But Islam dẹ̀ ń bàjẹ́ mọ́ lára.
Àfà Àfà, ẹ̀ mọ̀ lọ.
Mo wà pẹ̀lú.
Ó yá òun.
Ẹ bá wa kà. Ẹ bá wa ká yà yẹn sà.
Ó ní wàláàtì ya'isna minal mahid min nisaikum ìnírí, ẹ bá ń sún kíní ẹ̀ máa ìnírí tabtum fa'iddatuhunna thalathatu Ashhurin wallati lam yahidna wa ullatu al-ahmali ajaluhunna an yada'na hamlahunna wa man yattaqillaha yaj'al lahu min amrihi yusran.
Àmín, àmín yàrá o.
Ó yá, ìtumọ̀ rẹ̀.
Ẹ̀yin èèyàn, ẹ fi àmì ní comment section kẹ́ ẹ fọwọ́ àdúrà bójú. Àmín, àmín yàrá o.
Ìtumọ̀ rẹ̀.
Afa, ẹ bá wa tú àdúrà tẹ́ gbà yẹn.
Those who no longer expect menstruation among your women, if you doubt, then they are.
Ẹ tú ẹ tú ṣé bẹ́ẹ̀ ti kà ní Lárúbáwá, ẹ tú sí Yorùbá, ẹ tún tú English kà ní ẹ tú sí Yorùbá.
Ẹ máa tú sí Yorùbá lẹ́ẹ̀kan náà máa tọ́. Wọ́n tiẹ̀ lè máa kéyìnbó yẹn lọ́dọ̀ Ó yẹ bá wa tó, ẹ kàn máa tú bẹ́ẹ̀ ṣe ń kéyìnbó yẹn, máa tú so á lè yá.
Ẹ̀yin náà lẹ́ni kí n kà, ẹ̀yin lẹ́ gbé síbẹ̀. Pé àwọn tí wọ́n expect menstruation wọn nínú àwọn ìyàwó yín, àbí?
Ó yá.
Ẹ máa tú lọ, ẹ̀yin lẹ ń tú.
If you doubt, then their period is 3 months, and also those who have not ẹ jẹ́ n wò dáadáa, menstruated, and for those who are pregnant, their term is until they give birth, and whoever fears Allah.
Ẹ máa kà lọ.
Ẹ ka àyà yẹn tán kẹ́ ẹ tú o. Ẹ tí kà á tán tẹ́ ti fẹ́ máa tú o, ẹ ti fẹ́ máa rojọ́ nìyẹn. Ẹ kà á kẹ́ ẹ tú bó ṣe wà ń bẹ̀.
Ẹ̀yin náà ẹ̀tú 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 bẹ́ẹ̀ ṣe ẹ̀tú.
Ah ah ah. Àfà.
Àfà.
Ẹ̀yin lẹ kà á, ẹ bá wa tú kó yé wa.
Oríṣi
Ẹ bá wa tú kó.
Àfà, suratu kìlélẹ̀ tọ́lák.
Talak.
Hmm?
Bẹ́ẹ̀ ni. Bàbá ètò láyé jẹ́
Àfàdà suratu tọ́lák.
Bàbá ètò láyé jẹ́ kán bá wa tú, kán ṣàlàyé àyà yẹn fún wa.
Òun náà ni.
Ẹ pé àwọn tí wọ́n ti dá nǹkan oṣù wọn dúró, àwọn táyé pé wọ́n expect nǹkan oṣù mọ́ nínú àwọn ìyàwó yín.
Àkọ́kọ́ ni pé ẹ máa gbọ́, tẹ́ bá fẹ́ rí tú, ẹ kọ́kọ́ mọ content tó ń sọ ńbẹ̀. Content yẹn ni pé tẹ́ bá fẹ́ kọ àwọn obìnrin yín sílẹ̀, stage tán máa wà.
Mo mọ̀, mo ti sọ pé àyà yìí nípa tọ̀láàkù ló ń sọ náà, nípa tí wọ́n bá fẹ́ pa àwọn obìnrin.
Ẹ
Ó yá, ẹ wá tú báyìí.
Ẹ ní sùúrù. Category obìnrin mélòó ló wà níbà?
Pé obìnrin tí ò sí nǹkan oṣù mọ́, àbí?
Category mélòó nínú àyà yìí, obìnrin mélòó náà dárúkọ? Category obìnrin mélòó ni wọ́n dárúkọ ńbẹ̀?
Ẹ jẹ́ n tún wọn. Àwọn mẹ́ta.
Ok, kí ni ta àkọ́kọ́? Category obìnrin àkọ́kọ́, kí ló sọ, kí ni wọ́n sọ ń pa ẹ̀?
Tẹni tó já sí wípé kò rí nǹkan oṣù ẹ̀ mọ́.
Ok, category obìnrin ẹlẹ́ẹ̀kejì ńkọ́?
Wáyé pé wọn àwọn òpìlẹ̀ tí ẹ̀ tí ì rí nǹkan oṣù wọn rárá.
Ok, category ẹlẹ́ẹ̀kẹta?
Wọn ò tí ì bẹ̀rẹ̀.
Àwọn tí wọ́n já aláboyún.
Ó dà sà. Àwọn obìnrin tí wọn ò tí máa ṣe nǹkan oṣù yẹn, àwọn ọmọ bíi ọdún mélòó? Àwọn ọmọ bíi
A lè sọ̀rọ̀ ṣé fún gbogbo lèlè òun mọ̀ pé ṣé gbogbo ayé àbí
Àfà.
Ẹ dákun, gbèbí kura inú Kùránì ló wà náà.
ṣé fún gbogbo ayé àbí ṣé jẹ́ ọmọ ọdún mélòó, ṣé fún gbogbo ayé àbí fún ibi táwa wà àbí èwo bẹ́ẹ̀?
Àfà, ní òde òní, ọmọ wo ni ò tí máa ṣe nǹkan oṣù? Àwọn ọmọ wo tó bá sọ pé àwọn ọmọ tí wọn ò tí máa ṣe nǹkan oṣù, láti èjì wo sí èjì wo?
Ká sọ pé láti bí i sí 10 years ṣá.
Sí 10 years, àwọn ọmọ 9 years, torí èmi rọmọ 9 years. Ṣe understand? Now the question now is, mo bí yín lẹ́ẹ̀kan ipe ṣe lè bọ́mọ ọdún 9 sùn, ẹni pé rárá.
Bẹ́ẹ̀ni.
Ẹ̀dẹ̀ lẹ́yìn tẹ̀lé súnà ànábì àti Allah, ẹ̀ lè kọ̀rọ̀ wọn kalẹ̀. Èmi wá bí yín sìn wípé gẹ́gẹ́ bí n tá Allah sọ ń bí báyìí, Allah ń sọ this is talak, àwọn ọmọ tí wọ́n ti fẹ́ tẹ fẹ́ kọ̀ kalẹ̀. Ó mì pé Allah fún ẹ̀yin mùsùlùmí ọkùnrin láṣẹ láti fẹ́ ọmọbìnrin tí ò tí ì máa ṣe nǹkan oṣù. Bẹ́ẹ̀ ni àbí bẹ́ẹ̀ kọ́, àfà?
Bẹ́ẹ̀ ni.
Ṣé ẹ̀yin wá lè fẹ́ ọmọ tí ò tí ì ṣe nǹkan oṣù?
Ẹ a lè fẹ́, ṣùgbọ́n nǹkan lè ti jọ dà wá.
Ẹ lè fẹ́. Ṣé ẹ̀yin ni ẹ sọ wípé nǹkan ò lè dà yín pọ̀, àbí àyà yín ló sọ bẹ́ẹ̀?
Nǹkan ò tiẹ̀ gbọ́dọ̀ dà wá pọ̀. Nǹkan ò lè dà wá.
Ẹ èmi wá bí èmi ẹ ọdún mo gbà. Ṣé rí, èmi ti rọ́mọlúàbí lára yín, ẹ gbà bẹ́ẹ̀.
Ọlọ́run Olódùmarè mo fi ṣẹlẹ́rìí. Èmi wá fẹ́ bí yín tẹ́ sọ yìí, ṣé ẹ̀yin lẹ lè fi ọmọ tí ò tí máa ṣe nǹkan oṣù tẹ́ ẹ̀ ní bá sùn, àbí àyà yìí ló sọ bẹ́ẹ̀?
Nǹkan tẹ́ ìbéèrè tẹ́ béèrè ò tí ì yé mi, ẹ bá mi tún sọ.
Ẹ sọ wípé ẹ lè fẹ́ ọmọ tí ò tí ṣe nǹkan oṣù, ṣùgbọ́n ẹ lè tí ì bá sùn, àbí?
Ìyìn sọ pé mi gangan bọ̀, mo sọ pé ó normal pẹ̀lú bí Kúránì ṣe gbé wá pé èèyàn lè fi ọmọ tí ò tí ì ṣe nǹkan oṣù pẹ̀lú pẹ̀lú ẹ̀.
Ok, ó Ok, ó normal lọ́dọ̀ tí yín kéèyàn fi ọmọ. Ok, nǹkan tá a fà ń sọ sí ni pé ó normal káwọn ọkùnrin máa fẹ́ ọmọ tí ò tí máa ṣe nǹkan oṣù, àbí?
Ẹni tó bá ní ẹ̀mí ẹ̀ láti ṣe, tó bá lè ṣe, kò ṣe dandan.
Bọ́ Ẹ̀yin wá ń kọ́?
Ìgbà tí ò ti kí ń ṣe dandan, kò ṣe gbogbo nǹkan náà lọ́lọ́run.
Ẹ Mo gbà.
Àwọn kankan wà tó yẹ pé
Mo agree pé kì í ṣe dandan. Èmi wá ń bí yín gẹ́gẹ́ bí mùsùlùmí òdodo, ṣé ẹ̀yin
ẹni káwọn tó ń ṣépè mọ́ ṣe kí náà ṣépè fún.
Ẹ fi comment section lẹ, ẹ wo bàbá mi, ẹ jọ, èmi gan máa ń tó bá mú mi sọ́wọ́ báyìí, bàbá ẹ fún comment section yẹn orí wọ́n mú ìyálàyà gbó bẹ́ẹ̀ ṣe ń wò wọ́n yẹn, ẹ ra fi wọ́n lẹ̀ jẹ́jẹ́ wọn bẹ́yẹn tó bá mèmí gan sọ́wọ́.
Ok, ó yá, ó yá, ó yá, ó yá, ó yá, ó yá, ẹnì sọ ẹnì sọ.
So àfà, èmi wá ń bí yín, ẹ̀yin gẹ́gẹ́ bí èèyàn, ṣẹ́yìn lè fẹ́ ọmọ tí ò tí máa ṣe nǹkan oṣù personally?
Pé mi àbí?
Bẹ́ẹ̀ ni sà.
Mi lè fẹ́.
Fine, ẹ ṣe bẹ́ẹ̀ ṣe sọ pé ẹ lè fẹ́ yẹn. Ẹ wá sọ wípé normal normal wípé àwọn kan lè fẹ́ bọ́.
Ẹni tẹ́mi bá gbé owó lè fẹ́ náà.
Ó dà bọ̀, ṣé ká sọ wípé ẹni, it means ọ̀rọ̀ tẹ́ sọ yìí, ṣé mọ̀ pé ẹni làákàyè ìjà láàlọ́, orí yín pé ju àlá lọ?
Rárá.
Wẹ́, ẹ̀yin lè má gbà, kò sí wàhálà. Bọ̀
Ẹnì sọ nígbà èmi náà ṣáà béèrè béèrè, ẹ mọ̀ mi sọ.
Ẹ ní sùúrù, èmi ti gbọ́ yín. Ṣé mọ̀ pé ó di nǹkan méjì tẹ́ reject sí? Bàbá
Mi reject ẹ o.
Ẹ reject ẹ, ẹ sọ wípé ẹ lè fi ọmọ tí ò tí ì ṣe nǹkan oṣù. Mo dẹ̀ béèrè lọ́wọ́ yín lẹ́ẹ̀kan wípé ṣe lè fẹ́ Ẹ̀mí mo ti sọ gbàtẹ́ ti sọ pé ẹ lè ṣe, ẹ má dá ọ̀rọ̀ padà sẹ́yìn, ẹ jẹ́ ká move on.
Nígbà tí ó kì í ṣe dandan.
Ẹ̀yin lẹ lè ṣe. So Ẹ kò ń ṣe dandan, ìyẹn ò matter.
Nítorí pé kò ṣe dandan.
Ó wà nínú Àlùkùránì, ẹ dẹ̀ sọ pé súnà ànábì àti mọ̀mọ́ ẹ lè tẹ̀lé, so ẹ̀yin kò sọ̀rọ̀ lórí yẹn. Èmi kàn sọ fún yín pé pẹ̀lú ọ̀rọ̀ tẹ́ sọ yìí, ẹ ní làákàyè ju ẹni tó sọ̀rọ̀ nínú ìwé yẹn lọ, orí yín pé jù lọ. Ní tí mo fẹ́ mú díẹ̀ múlẹ̀ nìyẹn. Ọmọ ọdún mélòó ni ìyá wa Aisha nígbà tí Rasulullah fẹ́?
Wọ́n wà lọ́mọ ọdún 6.
Ọmọ ọdún mélòó ló bá sùn?
Ṣẹ́yìn mọ̀ kẹ́ sọ fún mi, mi mọ̀.
Mi ì mọ̀, mi ì mọ̀. Ẹ̀yin ní mùsùlùmí tẹ́ fẹ́ tí mo fẹ́ kẹ́kọ̀ọ́ táwọn èèyàn kẹ́kọ̀ọ́ látara yín. Ẹ understand bàbá, ẹ̀yin ní kẹ́ ẹ ṣàlàyé fún wa, àwa ò mọ̀, à ń kẹ́kọ̀ọ́ ni.
Èmi ò wá mọ̀, ṣe bíbí kan lẹ ti gbélé náà jáde, ẹni tó bá mọ̀ kó sọ.
Ṣé nǹkan tẹ̀ ń sọ sí ni pé ẹ mọ ọmọ ọdún tí Rasulullah fẹ́ ìyá ńlá wa Aisha, ẹ dẹ̀ mọ ọdún tó bá sùn?
Mo mọ̀ pé ọmọ ọdún 6 ni wọ́n fẹ́ wọn. Ọdún mélòó náà bá wọn sùn? Ẹ̀yin náà sọ.
Ọdún 9 ni wọ́n bá wọn sùn.
Ok.
Èmi dẹ̀ bí yín lẹ́ẹ̀kan pé ṣẹ́yìn lè bọ́ ọmọ ọdún 9 sùn, ẹ ní pé rárá, ẹ lè bọ́ ọmọ ọdún.
Rárá, bẹ́ẹ̀ ni.
Ṣètúrí pé mo sọ lẹ́ẹ̀kan, mo lẹ́ ní làákàyè jà láàárọ̀ Rasulullah náà ló tún ṣe lé omi ìpẹ́ tún ní làákàyè ju Rasulullah, kò sí wàhálà.
Rárá.
Tó bá jẹ́ pé
Èmi wá fẹ́ bí yín ní ìbéèrè kan.
Ẹ ní sùúrù, ẹ máa fún, ẹ máa béèrè ìbéèrè tiyín lọ́wọ́ mi, kò sí problem bàbá mi, tiyín náà ni mò ń ṣe, ẹ understand? Gbogbo wa fẹ́ kẹ́kọ̀ọ́ ni àwọn nǹkan.
Lórí eléyìí ni, ká tó kó lórí eléyìí ni o.
Ok, ó yá, mò ń gbọ́ yín.
Ẹ má bínú torí Ọlọ́run.
No problem bàbá mi, mò ń gbọ́ yín sà.
Ẹ̀yin gangan, ṣẹ́ ń gbọ́?
Bẹ́ẹ̀ ni sà.
Tẹ́ bá ní ẹnìkan, bóyá ó jẹ́ ẹni tó ń fi yín mọ̀nà àbí tó ń ṣàlàyé nǹkan fún yín, àbò jẹ́ bí ọ̀gá yín, àbò jẹ́ ọ̀rẹ́ yín, àbò jẹ́ alásùnmọ́ yín.
Bẹ́ẹ̀ ni sà.
Ṣé tó bá rí ọmọ yín kan, ó rà lè bóyá ó sọ pé ọmọ yẹn wò òun ni o àbí kan o, tọ́mọ yẹn dẹ̀ jẹ́ ọmọ ọdún 9, ẹ̀yin gangan fúnra yín àtẹlẹmú, ṣé ẹ lè wo bí ẹni yẹn ṣe rí pẹ̀lú yín pé ọ̀gá mi ló jẹ́, àbí kẹ́ wo bí ẹni yẹn ṣe jẹ́ sí yín pé à alásùnmọ́ mi ni, láti fi má jẹ́, láti fi tijú pé kí ó kó fi ọmọ yín nírú èjì báyìí, ṣe lè gbàrú ẹ̀, ṣe lè ṣerú ẹ̀?
Bẹ́ẹ̀ ni sà. Uncle Abdulkareem.
Ẹ jọ̀ọ́, ẹ kọ́kọ́ dáhùn, ẹ jọ̀ọ́, ẹ má bínú. Ẹ̀yin náà ti bí
Mo máa mo máa pa kẹ́ni yẹn kó jẹ́ ọ̀gá mi, kó jẹ́ òun, kó jẹ́ Ọlọ́run Olódùmarè, mo máa tí máa ní ìbọn, mo máa pàdánù.
Pé ó ní kẹfẹ́ ọmọ òun ní.
A ní tó bá jẹ́ Olódùmarè gangan gan ló sọ̀rọ̀ ọ̀rọ̀ yẹn fún mi, tí mo bá rí face to face, mo máa yìn níbọn, mo máa pa ọmọ tí mo bí, ọmọ ọdún 9, obìnrin abiyamọ ni mí, mo máa pa. Kó jẹ́ ẹni tó ní ayé yìí, kó jẹ́ Tinubu ló wá try irú ẹ̀ pẹ̀lú mi, mo máa, tí ìbọn bá wà lọ́wọ́ mi, mi ìgbà kí n ṣẹ̀wọ̀n, máa pa á dànù.
Ẹ ṣe Tinubu ṣe dáadáa pẹ̀lú Olódùmarè lẹ̀.
So kí ni ẹ fẹ́ sọ sí?
Ẹ̀hẹ̀. So bàbá ọmọ yìí, bàbá ìyá wa Aisha táyà sọ̀rọ̀ pé wọ́n fẹ́ lọ́mọ ọdún 6.
Bẹ́ẹ̀ ni sà.
Ṣé wọ́n ti kú nígbà náà ni àbí wọ́n wà láyé?
Wọ́n wà láyé.
Ẹ̀hẹ̀n. Kí wá ló ń wò látara bó jábíamọ? Kí ló wò tó fi jẹ́ kí ó fẹ́?
Tí kì bá ṣe pé pẹ̀lú gbogbo tí wọ́n ti ṣàlàyé pé a lè fi bá ti lo ayé nísìn ká fi wé ní tí wọ́n ti lò kọjá. A dẹ̀ lè sọ pé bá a ṣe ń lo ayé níbí báyìí, bẹ́ẹ̀ ni wọ́n ti mọ̀ báwa ṣe rí pẹ̀lú ìdàtọ́ ló ń dá wa, pé bẹ́ẹ̀ ni wọ́n ti rí nílùú mi. So èèyàn ò lè wo ọmọ rẹ̀ ní èjì báyẹn kó má tí ì tó ṣe nǹkan yẹn kí wọ́n ó gbà fún irú ẹ̀ láti ṣe irú nǹkan bẹ́ẹ̀ láíláí. Àti pé
Àfa, ẹlẹ́fẹ́ béèrè question lọ́wọ́ mi.
Ẹ question náà mo béèrè yẹn pé tó bá jẹ́ yín ni mo tó bá jẹ́ yín lẹ wà nípò Abubakar ìjọ yẹn.
Àlàyé lẹ̀ ń ṣe. Mo ti Èmi ti dá Èmi ti dá yín lóhùn question mi. Question èmi ti dá yín lóhùn tẹ́ béèrè lọ́wọ́ mi. Question tẹ́mi fẹ́ bí ni pé ìgbà tí Rasulullah tó lọ béèrè ọmọ yẹn lọ́wọ́ bàbá Aisha, kí ni bàbá Aisha fi dá lóhùn nígbà tó lọ béèrè pé òun fẹ́ fọmọ yẹn tó wá dórí ọmọ? Kí ni bàbá Aisha, kí ló fi dá ànábì lóhùn?
Ẹ̀yin náà ní kí ẹ dáhùn, èmi ti béèrè lọ́wọ́ yín.
Irọ́ o, irọ́ o, àfa mi láìkí kan tẹ́ fẹ́ máa ṣe. Ẹ̀yin lẹ gbọ́rọ̀ yẹn wá, dájúdájú ọ̀rọ̀ yẹn ayé àyà yẹn yé yín, ẹ ti kà á, ó yé yín.
Rárá.
Ẹ má ṣe nǹkan tẹ́ fẹ́ ṣe yẹn fún mi. A mọ̀ wípé ìgbà tí
Kí ó ní mímì tí gàfà o.
Àfa ìgbà tí Rọ̀ṣúlù ẹni sùúrù, ìgbà tí Rọ̀ṣúlù láì tó lọ lé àwọn ọmọ yẹn, tó lọ hax bàbá ọmọ yẹn pé kó fún un ní Rọ̀ṣúlù láì, kó fún un ní Aisha, bàbá yẹn sọ fún Aisha wípé, ah, ṣé bọ́ ọmọ bàbá, ọmọ ìyá lèmi àti ẹ̀.
Nǹkan o, ẹ sọ fún mi, ẹ̀yin mọ̀, ẹ sọ fún mi.
Rọ̀ṣúlù láì wá dá lóhùn wípé irọ́ o, ọmọ ìyá lásán lásán nínú ẹ̀sìn ni o, kò sí ní tó pa mí pọ̀. Nígbà tó wá fẹ́ fi ọmọ Rọ̀ṣúlù láì fúnra rẹ̀ tó ju ọmọ yẹn lọ, kí ló dé tí Rọ̀ṣúlù láì sọ pé ọmọ yẹn kéré? After Abdul Rokib.
Mo wà pẹ̀lú yín.
Kí ló dé tó ń gbà tó fẹ́ fẹ́ ọmọ Rọ̀ṣúlù láì, tó fẹ́ fẹ́ ọmọ ẹ̀, tó fi sọ pé ọmọ òun kéré? Ọmọ yẹn dẹ̀ ju Aisha lọ.
Nígbà wo? Nígbà wo?
Ah.
Níbo ni ẹ̀rí ẹ̀dá ẹ fi sí screen ká kájọ ká.
Ọmọ ọdún mélòó mi ṣe rí mi lè ever sọ nǹkan tí mi ò mọ̀ bíbá ẹ̀. Bàbá ètò láyé, kí lórúkọ ọmọ Rọ̀ṣúlù láì tí wọ́n fẹ́ fẹ́, tí Rọ̀ṣúlù láì sọ pé ó ti kéré jù? Fatima. Ọmọ ọdún mélòó ni Fatima ńgbà tí Ali fẹ́ fẹ́, tí Rọ̀ṣúlù láì sọ pé ó kéré?
Òun náà ni mo sọ pé kẹ́ ẹ gbé wá kájọ ká.
Ọmọ ọdún mélòó? Okay, if that should be the case, ètò láyé, bá wa gbé síta. Mi ò like bẹ́ ṣe ń lọ tẹ́ ń bọ̀ yìí. Abdulkareem, mi ì like bẹ́ ṣe ń lọ tẹ́ ń bọ̀ yìí. I don't like
Àwọn náà wo Google ni kò yí.
Mo ti ní message WhatsApp mi, mo ti ní message yìí.
Ṣé ẹ mọ̀ pé ọmọ 15 years ni Fatima nígbà tí Ali sọ pé òun fẹ́ fẹ́, tí Rasulullah sọ pé ó kéré? Ṣé ẹ mọ̀?
Ẹ ó yẹ jẹ́ kí n wo ibi tó ti sọ bẹ́ẹ̀.
A máa gbé wá bọ̀, èmi ti sọ fún yín, wọ́n máa gbé wá, ẹ má worry. Ọmọ 15 years ni. Kí ló dé tí Rasulullah sọ wípé ọmọ òun kéré ní 15 years, tí ò jẹ́ kán fi ọmọ tòun? Kí ló dé tó fi sọ pé ó kéré, tó dẹ̀ lọ fi ọmọ ọlọ́mọ lọ́mọ ọdún 6, tó dẹ̀ bá sùn lọ́mọ ọdún 9?
Tí gbà ń tẹ̀sán ẹ̀ tí bá rí àdìsí yẹn.
All right. Ètò láyé, ẹ gbé síta.
Ẹ ṣáà ní sùúrù, ẹ ní sùúrù. Mo ń bọ̀.
Wọ́n ní ancestor no cry o. Ah, cry. Ẹ̀yin comment section yìí, ẹ lè frustrate ayé èèyàn, ẹ lè mú kéèyàn má mọ nǹkan tó fẹ́ sọ mọ́. Mi tí ẹ fẹ́ máa ka comment section mọ́ n tẹ́ ṣe fún mi ní last week, mo ti yọ̀ǹda yín comment section yẹn, mo ti yọ, mi ì bá yín ṣọ̀rẹ́ mọ́, mi ì ṣọ̀rẹ́ yín mọ́. A ti jà, èmi àti yín ti jà. Invite Jamiu Adegunwa. Jamiu Adegunwa ti wá sí ìbàdàn dáadáa náà. Ó sá lọ.
Ànírógún Jamiu Adégúnwà mọ́.
Ó ti wá, ó sá lọ ni. Ó wá ìwé ní ìgò, ó sì wá sọ́dọ̀ àìtọ́ láyé ṣe bẹ́ẹ̀ rí lẹ́nu, ó wá sọ́dọ̀ bàbá Ìṣọ̀lá Ó wà náà.
Ẹnà ẹnà. Ó sáré, ó sá lọ ni nígbà tí àwọn
Nígbà tó sọ pé àwọn fẹ́ rojọ́ kalẹ̀ káwọn sá lọ, wọ́n mú wá sọ wọn pé ẹ lè mú lámbà lẹ̀ kẹ́ ẹ lọ, ó sá lọ lẹ́nìí ni o, ó sì wá sọ́dọ̀ wa lẹ́nìí. Yusuf ò ní wá láyé. Ajágúnwà sì ní ọpọlọ ju Yusuf láyé, kò ní wá.
Mo mọ̀ pé nǹkan kan máa ṣe àwọn kan máa ti àwa ńjọ kan. Ìjọ yẹn ló máa ṣẹ̀sìn.
Máa lẹ́ sọ wẹ́wọ̀ bẹ́ẹ̀ tó láyé.
Ọlọ́run máa ṣẹ̀sìn gan ńjọ yẹn o.
Ẹ̀rọ bàbá Abdulkareem.
Ẹ tí àdìsí yẹn mú.
Mo ń bọ̀, ní sùúrù.
Ó ń gbé wá, ó ń gbé bọ̀. Bàbá Abdulkareem, mo fẹ́ béèrè nǹkan kan lọ́wọ́ yẹn, jẹ́ ká sáré wáyà yìí. Bàbá ètò láyé, ẹ̀yìn là ń dúró dè o.
Òun náà ni mo ń bọ̀.
Jẹ́ kó ràn wá lọ́dọ̀ yín, àfà.
Ah, kò sí kó wá pẹ̀lú mi sí ilé.
Níbo lẹ wà ẹ̀ sí ilé? Ṣé ṣe pé lọ gbàwé? Tẹ́ bá gbàwé, ó máa doyún o, ẹ lè ní iṣẹ́. Ẹ bí bàbá bébì nìyẹn.
A'udhu billahi min dhalik.
Kí ló dé?
Islam fi kọ́ wa pé ká mọ̀ ẹni tá àti ìṣòro ìgbẹ́ ká mọ̀ bá nìkan.
Ẹ Bọ̀ kí ni ṣé Muhammadu ò ṣe ni?
Ẹ̀rìn sókè lẹ fẹ́ béèrè Kùránì wo lẹ fẹ́
Ah, ẹ ti múra yín lálẹ́, à ń lọbẹ̀. Ètò láyé tètè kẹ́ bá mi gbé kúra ibi tí Mọ̀súdù àti ní àtẹwúrẹ́ àtàgùtàn kó máa bá sùn. Quran 33 aya 50 51 a máa kà á níbi tí Rọ̀ṣúlà, níbi tí Allah ti pa láṣẹ fún Rọ̀ṣúlà wípé kó máa bá àwọn obìnrin tó ti sanwó orí wọn àtàwọn tí kò tí ì sanwó orí wọn àtàwọn ẹrú tó kó bọ̀ látọjú ogun, kó máa bá wọn sùn, àtàwọn obìnrin tó bá gbé ara ẹ̀ wá bá. Ẹ̀yin wá sọ wípé ẹ follow súnà ànábì o. Bàbá mi, ẹ kàn ṣe mùsùlùmí ọlọ́bẹ̀ yọ̀ ní ètò láyé. Kí ló ń ṣẹlẹ̀? Bá yà síta.
Ẹ Quran kìíní, Quran kìíní sà.
No, ibi tí Fatima wá síta.
Ok, Quran kìíní, Quran kìíní náà.
Kò ń ṣe kúrò àdìtì ni.
Fatima, ok, níbi tó ti ní kó kéré.
Ẹ ibo lẹ wá ń gbé síta látàárọ̀?
Ẹ wò.
Àwọn èèyàn tẹ̀ ti kọ́ sísàlẹ̀, wọ́n ní súnà nìsáì 32:20. Ah, àwọn èèyàn yìí bad.
Ah, gbogbo wọn náà ní lọ́wọ́.
Súnà Anasai thirty two
Ẹ mọ̀ pé lè kí ó ní bíbá.
32:21. TJ, ẹ ṣeun. Àwọn Suna Ibn Majah 1999. Ah, ẹ̀yin comment section yẹn burú gan o.
Àwọn 1 million like látàárọ̀ kò dá o. Ẹ gbọ́ wọlé tapping lè ní kí ló ń ṣẹlẹ̀?
Ẹ mú àdìsí yẹn wá, kí ló dé báyìí?
Wọ́n mú pẹ̀ máa ní
Ó ń bọ̀, ẹ má bínú, màá gbé ní ètò láyé rẹ̀ pé ètò láyé ti ń jẹ́nu sí. Mo ń bọ̀, jẹ́ lọ wá wá. Ok, wọ́n ti gbé dé. Ṣé òun ni?
Ọ̀nkọ́ lélẹ̀.
Ṣé òun ni sà?
Ibi tá ànábì ti mú ọmọ kan mẹ́gbẹ́ ògiri.
Ta ní tí a béèrè ní jẹ́ mú wájà rẹ̀.
Súnánù kí náà pè náà, súnánù kí lẹ pé?
Suna Nisai.
30 kí ni?
32:21. Suna.
Ok, 32:21 àbí?
Bẹ́ẹ̀ ni, 32:21.
Òun kọ́ ló wà ń bẹ̀ o. Àdìsí yẹn mú
Ọ̀yá, ẹ sọ nǹkan mi, ẹ sọ nǹkan mi.
Mo bọ̀, máa gbé wá sí Máa gbé wá, ẹ má wọrí.
Ẹ rí ẹ̀gbìn. Irọ́ lẹ pa ni, ẹ má sọ mọ́ pé
Ẹ máa rí àwọn òkè sọ̀rọ̀ àbí sọ̀rọ̀ bẹ́ẹ̀.
Àáfà, ẹ chill, ẹ chill. Kí máa ń gbà pé rọ́nà pa ṣé a máa sọ nǹkan tá à lẹ́rìí fún ni máa gbé wá sí.
Ẹ má sọ mọ́. Àmì ó yẹ mọ́ ẹ rẹ́rìí mú jáde nísìn. Ẹ mọ́ ẹ sáà mọ́ sọ mọ́ pé ànábì jẹ́ nìkan éjì kan.
Ẹnikẹ́ni sùúrù sẹ́yìn náà rẹ́rìí mú jáde ní mo ní kẹ́ chill.
Ẹ rẹ́rìí mú.
Gbogbo ẹ̀dùn ń lẹ́kùn gbogbo àdìsí.
Òun ni jàre, ètò láyé ẹ̀ gbé síta áyà yẹn ni Suna Anisai 32 wà lọ́wọ́ mi, 32:21 òun ni.
Ẹ̀ o kò àwọn kọ́ ló gbé wá lọ́dọ̀ tèmi o.
Bóyá ẹ̀kọ́ rẹ̀ ẹ̀ka ẹ̀ gbé sí àdébọ̀ ní ká sọ, ṣé èmi ti gbé jáde níbà. It was narrated Abdul
Ok, ṣé ẹ lè ṣí kámẹ́rà?
Bàbá Isa ó wà láyé nígbà tí wọ́n fi ọmọ rẹ̀, ìyá rẹ̀ náà.
Ṣé ẹ lè ṣí kámẹ́rà? Ṣé ẹ lè ṣí kámẹ́rà?
Kí ló dé tí wọ́n táwọn èèyàn ò sì láyé ayé lásìkò ìgbà náà?
Ẹ ẹ jẹ́ ká ẹni sá Abdulkareem, ẹ jẹ́ ká àyà síta, ẹ fẹjọ́ lẹ̀.
Ẹ̀ka.
This is Suna Anisai 32:21, ẹ má worry.
Mo ní ṣe bẹ́ẹ̀ lè ṣí Ṣe bẹ́ẹ̀ lè ṣí kámẹ́rà bí?
Yeah, ẹ má worry, mo tẹ̀ ti fẹ́ kà. Narrated Abu bin Buraida.
Ẹ jẹ́ ń wo.
It was narrated from Abdullahi bin Buraida.
Tẹ́yìn ò lè ṣí kámẹ́rà ní gbogbo yìí.
Máa gbé síta. His father said, Abubakar and Umar, may Allah be pleased with them, proposed marriage to Fatima. But the messenger of Allah said, she is too young. Then Ali proposed marriage to her and he married her. Ó ń bọ̀, ẹ jẹ́ ń gbé síta. Èmi ò à wọ́n dàbí ìgbà téèyàn ń parọ́. Ẹ jọ̀ọ́, gbé mi sí biskin.
Moderator, ẹ bàbá wa ọmọ.
Àáfà, wọ́n yẹ bá wa kà. Ṣé ẹ rí i pé màá ní Mr. Ẹ bá wa kà, mo ti gbé síta.
Okay. أخبرنا الحسين بن ẹsùn mọ́rájú ẹjọ́.
Okay. بن حريت قال حدثنا الفضل بن موسى عن الحسين بن واقد عن عبد الله بن Ẹ jọ̀ọ́ bá ń súnmọ́, wàláì mi rí, ẹ bá ń súnmọ́. Ẹ sáà sún sí àdìsí yẹn, ẹ jẹ́ kí n kà àdìsí yẹn gbogbo. Ẹ fà àwọn kan yẹn lẹ̀.
Mr.
قال خطب أبو بكر وعمر رضي الله عنهما فاطمة، فقال رسول الله صلى الله عليه وسلم إنها صغيرة، فخطبها علي فزوجها منه.
Moka, ẹ mute náà. Mr. Moka, ṣe mute.
Ẹ ó yá, èjì wo ibi tó ti wá sọ èjì?
She was 16 years.
Ibi ó ní wọ́n ti sọ èjì?
A ní 16 years sí ní sẹ́ẹ̀.
Ẹ ibi tó ti sọ dà nínú àdìsí tẹ̀ mú wá nísìnyí.
Ọdún mélòó ni Rọ̀sùn ní ṣé ẹgbẹ́ ni Fatima àti ṣẹ́gbẹ́ ni Fatima àti Aisha?
Ẹ jẹ́ kí èmi rí ibi tí wọ́n ti sọ èjì.
Èmi bí ní afa, ṣé ẹgbẹ́ ni Fatima àti Aisha?
Èmi ò mọ̀.
Ẹ̀yin ò mọ̀, àwa dẹ̀ mọ̀, àdẹ̀ ń sọ fún yín. Ẹ̀yin
Ẹ wà fún mi lẹ́rìí, tẹ́ bá bí mí nìkan ní ìsìn tí máa sọ ẹnì kí n mẹ́rìí wá.
Èmi sọ pé 16 years, ẹgbẹ́ rí títí yín wá pé kì í ṣe 16 years.
Ẹ̀rí. Ẹ fún mi lẹ́rìí pé 16 years ni.
Èmi ti sọ, ẹ̀yin ẹgbẹ́ rí wá pé kì í ṣe sixteen years.
Ẹ lè sọ fún mi láì lẹ́rìí.
A ní kẹ́yìn ẹgbẹ́ rí títí yín wá, ẹgbẹ́ rí èjì títí yín wá, kò sí jà.
Rárá.
Ẹgbẹ́ rí wá kẹ́ sọ èjì ẹ̀ fún wa.
Rárá.
Afa, mo dẹ̀ like yín o, to be honest.
Èmi náà láì kí yín.
Ẹ gbé mi sí big screen. Àwọn tí à ń bá dédé pé a rí wọn kákò ni o, ẹ wọn wo wọn bá àgbà táwọn wá àdìsí yẹn, àṣé mò ń kó lórí àdìsí, mò ń bọ̀.
Ẹ
Ẹ bó ṣe sáré jáde tó sáré pariwo bíi pé ṣe ráwọn èèyàn yìí dédé ń tá a fi hàn wọn evidence yẹn ló jẹ́ ká máa ṣe bíi pé wọn ò le. Ẹ bó ṣe sáré pariwo bíi pé ó ti wín ni.
Ta ni mi? Èmi ò wá torí pé mo fẹ́ win, mo sì mi sọ mi ò dẹ̀ sà.
What hello please. Hello. Orí bó ṣe pariwo ni ẹ lẹ́rìí ẹ ní kinní kan, wọ́n gbẹ̀rí jáde fún ẹ̀sìn o. What
Ó
Tún ibo mi ló tún já sí.
age is Fatima?
yá, ẹ ká, ẹ bá mi kà, ẹ bá mi kà. Mi ò bá yín jà bàbá ètò láyé ẹnu sọ.
Hello, ẹ jọ̀ọ́ ẹ Ẹ ṣáà ní sùúrù. What age is Fatima when Prophet Muhammad rejected her proposal? Only historical reports about age of Fatima bint Muhammad at the time of marriage proposal are not recorded only is in a single clear authentic hadith. Oye mẹ́, instead her age recognized historical using timelines. Only what was generally reported, Fatima was born around 5 years before the prophethood. So she married Ali and Ibn Talib around the time of Battle of Badr. So only estimate age based on this widely cited historical estimate. Only all the time of marriage around 18 to 20 years. Oye, at the time of earlier proposal, we are roughly late teens. Oye, so important clarification. So tabanika wo ó marry ní 18 years. Time ìgbà tí Anabi dẹ̀ fẹ́ tó wọ́n propose sí Kíní ti wà nílé, mò ń bọ̀, Aisha ti wà nílé
She was 15. Rasulullah.
Ní time yẹn. Ó gba 9 years lọ́wọ́ Aisha, ìyẹn Fatima. Oye, so tá a bá fi 9 years kún, bóyá Aisha wà níbi 7 àbí 6, ẹ jẹ́ ká fi 6 náà wé 9 years, ó jẹ́ 15, àbí bẹ́ẹ̀ kọ́ nìyẹn? Ká gbà pé níjọ́ tí ọdún tó wọlé ẹ̀ mọ̀ọ́mọ̀ náà ni wọ́n propose sí ọmọ tiẹ̀ náà. Ká gbà pé ká fi 9 years kún 6 tí Aisha wọlé Anabi, ó jẹ́ 15 years. So ìbéèrè tó wà ń bẹ ni pé ká gbà pé Fatima wà ní 15, Aisha, kí ló dé tá tó wá sọ pé ọmọ tòun kéré ní níbẹ̀ yẹn? Ó máa jù bẹ́ẹ̀ lọ, but
Ah, kọ́dẹ̀ mọ́ rò pé Musa o. Ah, kí ló dé tí gbogbo yín mú tùbà?
À ń gbọ́ yín.
Ẹ̀hẹ̀. Ẹni wípé kí ló dé tí ànábì sọ fún
Ẹ̀yin là ń retí àti béèrè béèrè lọ́wọ́ yẹn dá lóhùn.
Mo wà pẹ̀lú yín, mo ti wà pẹ̀lú yín.
A ti béèrè, mo ti bí yín tẹ́lẹ̀.
Network ní tẹ́lẹ̀, mo ti wà pẹ̀lú yín.
Ẹ̀yin náà lẹ sọ pé gbogbo wa mute.
Àní kí ló dé tó fẹ́ ọmọ ọlọ́mọ?
Ẹ network yẹn wà láì network ló dẹ̀ ti wá pé ẹ mú gbogbo yín mú
Alright, ẹ ṣeun, ẹ bá wa dáhùn question wa sir.
Kí ló dé tó fẹ́ ọmọ ọlọ́mọ?
Ẹ bá wa dáhùn question wa sir.
Kí ló dé tí ànábì fi reject pé
Kí ló dé tí Ànábì fẹ́ ọmọ ọlọ́mọ 6 years tó wá reject ti Fatima ní 14 years, ní 15 years yàrá?
Ẹ ṣé Wọ́n sọ ìdí tó fi reject ẹ̀.
Ẹ sọ ìdí fún wa.
Ẹ̀hún náà ni pé ṣé wọ́n sọ ìdí tó fi reject ẹ̀ bẹ́ẹ̀?
Ẹ á ní kẹ́ ẹ sọ̀dí, kí ló dé tí wọ́n kò gbà?
Ó ló kéré, Ó ló kéré.
Ẹ̀yin ẹ sọ díẹ̀ fún wa.
Ó tiẹ̀ wà ń bẹ̀ iná ẹ màmá iná aṣọ gírọ̀.
Ah, ẹ má bàbá ìtọ̀láyé, no, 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 ẹ má sọ, ẹ jẹ́ kán sọ. Ẹ̀yin ẹ sọ ìdí fún wa. Ṣé bẹ́ẹ̀ lọ lé kéwú? Ẹ sọ díẹ̀ fún wa náà. Ẹ̀yin gan ló yẹ kẹ́ máa kọ́ wa ní nǹkan tá à ń kọ́ yìí náà. Ẹ sọ.
Ó lè mọ́, ó lè due to readiness, ó lè mọ́ ti ready lásìkò yẹn.
Ta ni ò tí ready?
Kó jẹ́ pé Fatima gangan ò tí ready.
Ẹ fún wa lẹ́rìí pé Fatima ni ò tí ready.
N tí mú bàbá rẹ̀ sọ, n tó jẹ́ kí ànábì sọ náà ni pé kò tí ready náà ni.
Ẹ a ní mo ti gbà, ẹ̀yin ẹ fún wa lẹ́rìí pé kò tí ready ni.
Ẹ̀rí náà ló wà bẹ́ẹ̀, ànábì ní kò tí ready, ó sì kéré.
Ẹ òó, ó sì kéré. Bọ́ Aisha ò kéré ńgbà tán fẹ́.
Nígbà tó fẹ́ pẹ̀lú fífẹ́ bàbá rẹ̀.
Fífẹ́ bàbá rẹ̀ níbí báwo?
Ẹ pé bàbá rẹ̀ náà fọwọ́ sí i, ó dẹ̀ wù bẹ́ẹ̀.
Ah.
So nísìn, ẹ mọ̀ gbọ́, ọmọ tó ti wọ 18 years nísìn, ẹ wá fẹ́ fẹ́.
Guy.
So bàbá rẹ̀ ò lè sọ pé kò tí bàbá rẹ̀ ò lè sọ pé ó sì kéré, pé kò tí ṣetán, kò tí wò ó.
Àwọn comment Afa, ẹ̀yin náà rí, ẹ rí àwọn èèyàn comment section, mo like gbogbo reaction yín yẹn. Ẹ̀yin náà ti rí pé ṣé ẹ rí wọ́n ṣe ń yí wá. Thank you. Ẹ̀yin kẹ́ ẹ wà ní comment section, ṣé ẹ rí àwọn òǹjiyàn, àwọn òǹjiyàn bí báyìí.
Kódà Kódà hadith yẹn gan Hadith yẹn gan.
Ẹ̀yin lẹ máa expose ara yín. No.
Ìjọba yín lọ bẹ̀rẹ̀.
Bàbá mi, àwọn èèyàn sí àwa kọ́, àwa ò bá yín jiyàn mọ́. Èmi as a person, mi ìbá fà kankan jiyàn mọ́. N tá fẹ́ káwọn èèyàn máa mọ̀ ní bẹ́ẹ̀ ṣe máa ń parọ́ la fẹ́ káwọn èèyàn máa
Kò sí irọ́ kankan, wallahi àparọ́.
Èmi náà rí bẹ́ẹ̀.
Níta kàlá ń sọ.
Ah, ètò láyé, kò sí problem. So gbogbo wa, in short, gbogbo wa tí Mọ̀mọ́dù wù pátápátá, ẹ ẹ lè wú ìwà ìgbín ní ìwà ìdọ̀tí ní ẹ̀yin gan ẹ lè wú.
Kò sí ìwà tí ànábì wù kan láì tí ò dá.
Ẹ fún wa níwà márùn tá a lè tẹ̀lé nípa ìwà mọ́ ẹ. Okay, for example, okay, àfà, ẹ fún mi níwà márùn tó dáa téèyàn lè wò ní àwòkọ́ṣe rere nípa ní náírà ìwà tí Rasulullah wò nígbà yìí. Ẹ fún mi ní márùn tí mo lè máa wò pé ah, àwòkọ́ṣe rere lè lè. Ẹ fún wa ní márùn.
Ó fi ìbẹ̀rù Ọlọ́run.
Ẹ wá, Abdulkareem, kẹ́ ẹ tó sọ, ẹ máa gbé ẹ̀rí jáde fún wa o. Kì í ṣe ọ̀rọ̀ ẹnu yín ni mo fẹ́ tẹ̀lé o.
Ah,
Gbogbo tẹ́ bá ti sọ pátápátá, ẹ máa wá máa fún wa láwọn ibi tó ti wù wá yẹn. Ìbá jẹ́ hadith, ìbá jẹ́ Quran, anything tẹ́ bá máa sọ, ó gbúdọ̀ ní ẹ̀rí tó fìdí ẹ̀ pé gbogbo tá a sọ mí báyìí lónìí pẹ̀lú ẹ̀rí ni. So tẹ́yìn náà bá fẹ́ sọ tiyín, kò ń ṣe orí àwọn o, kò ń ṣe ń dàgò kalẹ̀. Obìnrin kan ó ń lọ, ó máa ń dàgò kalẹ̀ kan yá àfẹ́ gbogbo àwọn sórí àgbélẹ̀rọ yẹn o. Pẹ̀lú ẹ̀rí tó dájú lẹ máa fún wa o. Sókè ẹ rò ó kẹ́ tó sọ o. So ẹ go ahead, ẹ fún wa ní márùn. Ẹ ṣeun, bàbá mi. Àfa, gbogbo ọmọ aládé ń dóde yìí o.
Káàkó tí ì padà tà.
Ṣé tí n bá mú àwọn àdìsí yẹn wá lórí, ṣé ẹ máa gbọ́?
Mi
Kí dandan ní kí n fi hàn yín torí mi ò sí pẹ̀lú sí pẹ̀lú ẹni tí ń bí báyìí.
Rárá. Rárá. Rárá sà, rárá. A máa gbé síta, máa gbé bá bá ṣe ń sọ lẹ́yọ kọ̀ọ̀kan, máa gbé síta, gbogbo ayé á máa kà. 1,000, 1.5, 1.1 people ló ń wò yín, 1,100 and people ló ń wò wá ń bíbá. So a máa gbé síta tá a jọ máa kà tí gbogbo ayé á rí bá a ṣe ń ṣe látàárọ̀. Ẹ̀yin náà lẹ́ ń béèrè ẹ̀rí, ẹ má gbàgbé látàárọ̀ gbogbo tá à ń gbé wá, ẹ̀ ń béèrè ẹ̀rí, a dẹ̀ ń gbé jáde. So àwa náà ń béèrè ẹ̀rí lọ́wọ́ yín, ẹ̀yin náà máa gbé ẹ̀rí yẹn síta.
Ṣé wà pẹ̀lú mi?
A wà ń bíbá pẹ̀lú yín.
Ẹ̀hẹ́n. Ànábì kọ́ wa lẹ́kọ̀ọ́ tó pọ̀ gan.
Ẹ máa sọ.
Nínú àwọn ẹ̀kọ́ tí ànábì kọ́ wa,
Ìwà ẹ̀ ni mo ní kẹ́ sọ, mi sọ ọkọ tó kọ yín o.
Nínú àwọn ìwà ànábì, òun náà ni pé ànábì jẹ́ ẹni tó máa ń sọ̀rọ̀ dáadáa.
Ìwà tó wù.
Dáadáa ló máa ń tẹnu ànábì jáde. Ànábì ò kí ń parọ́.
Ó máa ń sọ̀rọ̀ dáadáa.
Ìwọ lọ.
Ànábì ò kí ń búyàn, kò kí ń sọ̀rọ̀ àlùfàǹsá sí yàn, kò dẹ̀ kí ń parọ́.
Ìyẹn mọ̀ọ́mọ̀.
Bẹ́ẹ̀ ni.
Bàbá Fatima.
Ànábì jẹ́ onídéédé. Ànábì kò sì bá wọn, kò ṣẹbọ rí, kò sí ẹlòmíì yàtọ̀ sọ́ba, yàtọ̀ sí Ọlọ́run tó jọ dá gbogbo ayé.
Onídéédé. Mo ń bọ̀, mo ń bọ̀. Ó jẹ́ onídéédé.
Bẹ́ẹ̀ ni. Ànábì kò dẹ̀ kò perform pagan attitude.
Ó di méjì.
So ó jẹ́ ẹni tó jẹ́ pé
Kò ṣẹbọ.
Kò ṣẹbọ rí rárá.
Ah, káì, àdìkẹ́bó parẹ́ mọ̀ọ́mọ̀ ọkọ̀ Fatima.
Ah.
Ó yá, ó yá, ń gbọ́ yín.
Ó gba Kùránì wá.
Nínú àwọn tánàbí ṣe tó dáa ni.
Ìwà ni mo ní, mi ní kó gba ìwà là ń sọ.
Ok, nínú àwọn ìwà nábì.
Ìwà.
Ànábì jẹ́ ẹni tí ó ní àmánà tó sì fi nǹkan pamọ́ sí lọ́dọ̀. Gbogbo wa rí pátápátá, ara ẹ̀ ló wà.
Gbogbo wa rí pátápátá, kì í sì ń ṣàgbèrè.
Ànábì ìṣàgbèrè.
Ànábì ò kì í bá yàwó níyàwó sùn, kì í gbà yàwó níyàwó.
Ànábì ò kì í gbá àwọn ìyàwó.
Ànábì ò kì í bá ẹrú sùn lórí bẹ́ẹ̀dì ìyàwó ẹ̀.
Ẹ fún mi lẹ́rìí.
Mo bí irọ́ irọ́, mo bá yín kà á ní ẹni pé gbogbo wa rí ọwọ́ ẹ̀ ló wà. Ẹni gbogbo wa rí pátápátá pọ́wọ́ ẹ̀ ló wà.
Ìwà dáadáa.
Èmi wá sọ pé ṣé wọn kò ń bá ẹrú sùn lórí bẹ́ẹ̀dì ìyàwó ẹ̀ tán fi kà, àbí wà dáadáa nìyẹn tó kù lọ́wọ́.
Ta ló kà? Ta ló kà? Ibo náà ti ka? Ẹ mú wá. Ṣé rí gbogbo ohun tẹ́ ń sọ yìí?
Mi mo bá yín sọ ni, mi ì sọ pé ó ṣe é, mi ì sọ pé Rọ̀ṣúlù, èmi kàn ń sọ ni pé Rọ̀ṣúlù láì.
So, ìwà nàbí òun ni mo ti kà yẹn, àwọn ìwà dáadáa tó máa ń ṣe. Ó jẹ́ ẹni tó lánàá náà, kò lè kí ń Ọlọ́run.
Ẹ jọ Ẹ brother mi, àwọn ọ̀wà wo ni èèyàn lè wù ẹni tẹ́ ẹ mú ní mentor? Àwọn ọ̀wà wo ló lè wù tó yẹ pé ìjọ tẹ́ ẹ bá ti ká àwọn ọ̀wà yẹn mọ́ lọ́wọ́ ẹ̀ ní tẹ̀lé mọ́?
Ẹni tí mo mú mentor.
Tẹ́ ń wo àríkọ́ṣe, bóyá bí àfa yín àbí bí ẹni yẹn kan fẹ́ràn ẹ̀, ó jẹ́ àfa, gbogbo ohun tó nílẹ̀ láì ó wá ẹ̀kan ká má mọ̀ wà kan pé ah, eléyìí ò ṣe tẹ̀lé. Àwọn ọ̀wà wo ni?
Kò ṣe mí rí, ó jẹ́ kí n mọ̀ pé tí ẹni tá a bá mú mentor, torí èmi ò tí ì bẹ̀ ní kankan ṣe kó wá ṣe jàǹbá.
À ń kọ́ra wa lẹ́kọ̀ọ́ ní àwọn ìwà wo ni tẹ́ mọ̀ pé ah, bí n bá tún tẹ̀lé irú eléyìí, ó lè ba ìjẹ́ èèyàn mi jẹ́ pẹ̀lú ìwà tí mo ká wọn lọ́wọ́ yìí. Bí àwọn ìwà wo lẹ lè ká wọn lọ́wọ́?
Àwọn tí ò bá ti dá náà ni, àwọn ìwà tí ò bá ti dá náà.
Bí èwo? Ẹ mọ̀, ẹlòmíì ò lákàkún lórí àwọn ìwà kan, ẹlòmíì ó lákàkún.
Bí ìwà wo? Ẹ mention ẹ̀.
Oríṣiríṣi ni ìwà tó máa ń dùn ẹlòmíì. Ẹlòmíì tán bá jí
Ẹni tí ó wà lákàkún yẹn wá lè mi, èmi lè má ríro. Gbogbo àwọn tó ń ṣépè látàwọn ni ìṣẹ́bí mi náà ṣépè fún mi dẹ̀.
Ìwà wo lè Kódà ìwà wo lèèyàn lè wù fún yín tó máa dùn yín gẹ́gẹ́ bí èèyàn?
Ní tẹ́nìkan lè wù fún mi tó lè dùn mí.
Tó máa dùn yín.
Mi ò rò bó wà, èmi ò ti bá pa tọ́dọ̀ Ọlọ́run ló ti wà.
Ok, tí ẹ bá béèyàn lórí ìyàwó ilé yín náà, àtọ̀dọ̀ Ọlọ́run ló ti wá.
Ah, ó wù Ọlọ́run bẹ́ẹ̀ ni. Bọ́lọ́run ṣe kọ́ nìyẹn.
Allah, ẹ jọ̀ọ́ sà, point of correction, mi ì sọ òfin orí téwì orí bíbá fún yín, ẹ jọ̀ọ́, ẹ má bínú àfà. Ẹ fi Ọlọ́run lẹ̀ sí ààyè ẹ̀. Allah, Allahu, Allah, Allahu. Ẹ̀yin ẹ yọ Ọlọ́run kúrò lẹ́nu yín, ẹ ra mú Allah.
Yàtọ̀ wà ní Ọlọ́run àti Allah.
Bàbá mi, ẹ̀yin ẹ fi yẹn lẹ̀, ẹ di Allah mú, ẹ fọlọ́run lẹ̀.
Ọlọ́run Ọlọ́run ti wà, òun náà dẹ̀ ni Allah, bẹ́ẹ̀ ni.
Ẹ a ní mi ò bá yín ájú, ẹ̀yin ẹ di Ọlọ́run, ẹ di ọfọ Ọlọ́run lẹ̀ báyìí, ẹ di Allah mú báyìí, ẹ jọ̀ọ́ àfà.
Ọlọ́run lọ́lọ́run wà nínú ìlà.
Ẹ jọ àfà.
Ẹ ṣeun. Ẹ bá dà fà, bá dà láàmú.
Àfà, sọmọ Yorùbá ni?
Ọmọ Yorùbá ni mí. Mi ní wẹ́lọ̀ sùn, ẹ dákun.
So
Mo fẹ́ ká yà kan.
Ẹ kẹ́ tó lọ, ẹ jẹ́ ká fún yín láwọn àwà ànábì kẹ́ tó lọ, ẹ kàn lè lọ bẹ́ẹ̀. Ànábì jí pátá pupa.
Níbo? Níjọ́ wo?
Ó bó
Àdìsí gbà.
Ẹ máa gbọ́, ẹ ṣáà ní sùúrù, ẹ máa fi sọ́wọ́ bá ṣe ń kà yẹn.
Ṣé kí n kà á, kí n máa kà á?
Ànábì bẹ̀rù sùn.
Ó bókùú sùn. Ó jalè.
Ọ̀yà.
Níbo?
Ó bá kẹ́tẹ́kẹ́tẹ́ sùn.
Ó yá, ó yẹ, gbé jáde, ẹ gbé gbogbo ẹ jáde.
Ó bá ẹrú sùn ní orí bẹ́ẹ̀dì ìyàwó ẹ̀ tí wọ́n ka tó fi ṣẹ̀sín. Ó jalè, wọ́n bọ́ sí wòwò. Ó lọ fẹ́, ó gba ìyàwó adopted son ẹ̀, ó gba ìyàwó Zeid, ó gbà Allah ló ṣe matchmaking wọn. Allah tún gba ìyàwó yẹn padà lọ́wọ́ Zeid, ó tún fún Rasulullah. Ó gba ìyàwó adopted son ẹ̀. Ó bá obìnrin ìyàwó ẹ̀, ó bá wọn sùn nínú ìlú lọ́jọ́ kan, obìnrin mẹ́sàn-án, ó dẹ̀ ń wọlé tọ̀ wọ́n, ó bá kẹ́tẹ́kẹ́tẹ́ sùn.
Kò sódodo nínú gbogbo nǹkan tẹ́ ń sọ yìí.
Mi ò
Ẹ ṣó ti yáṣẹ ti fẹ́ gbẹ̀rí?
Ṣé ẹ ti rẹ́ ṣe ẹ̀rí tí wọ́n ẹ̀rí tán ọ̀rọ̀ táwọn sọ kalẹ̀ ṣáwọn mẹ́rin wá fún wa ni.
Ẹ ṣá máa rí àwọn lẹ́rìí. Àwọn lẹ́rìí kí lẹ́rìí.
Tẹ́yìn náà bá fẹ́ parọ́ ni, ẹ̀yin náà mọ̀ pé olóòótọ́ lànàbí ẹ̀ ní parọ́, ẹ parọ́ ni.
Ẹ àkọ́kọ́ ni pé ẹ máa gbọ́, ẹ máa gbọ́.
Tẹ́ bá dẹ̀ tó bá ti jẹ́ pé àdìsí náà lẹ bá ti ní ká mú, á mú wa.
Ẹ máa gbọ́, ẹ fún wa ní ẹ̀rí wípé ànábì ò ṣẹbọ rí.
Kò ṣẹbọ rí.
Ẹ fún wa lẹ́rìí ẹ̀.
Ẹ̀rí pé kò ṣẹbọ rí. Ṣé kí n mú wá pé kí n mú wá àdìsí àbí
Ó yá, ó yá, ẹ mú wá náà ni, ẹ mú wá, ẹ mú wá.
Ẹ jẹ́.
Àwọn comment section yóò nice. Wọ́n ló tún la okó ọmọdé.
Ẹ̀yin èèyàn yóò dá. Subhanahu wa ta'ala. Ah, ah. Ó tún lá oko ọmọdé. Bàbá love Yorùbá ẹ̀ dá o. Ó jí pátákó pa. Subhanallah. Ó dó obìnrin pẹ̀lú menstruation. Ha! Do, yeah, I think ìyẹn da, ìyẹn òótọ́ nítorí ìyá ńlá wa Aisha ló gba àyà yẹn wá. Wọ́n lọ́wọ́ làwọn máa fi ń yọ sperm kúrò lára aṣọ ànábì. Ẹjọ́, ṣé ànábì máa ń ètò láyé? Ṣé ànábì máa ń dà sára ní sára aṣọ ni? Kí ló tí ìyá ńlá wa sọ wípé àwọn máa ń fi èékánná yọ sperm kúrò lára aṣọ Rasul?
Nínú kíní yẹn lè ó lè pọ̀.
Kó má tiẹ̀ lọ jájá ni Rasul, ọkàn máa ń dà kiri yọ̀bọ̀yọ̀bọ̀ ní tó bá ti róbìnrin báyìí.
Ó lè pọ̀. Ah, kò easy. Àbá yìí tá a fẹ́ fi hàn yín pọ̀ ju gbogbo eléyìí tẹ́ ń ṣe lọ kẹ́sẹ̀ kíá o. Ẹ máa sùn tì lálẹ́ pẹ̀lú àwọn ọmọ.
Ntẹ́fẹ́
Ó yẹ ó ń dà.
Ntẹ́fẹ́ fi hàn mí gbọ́ bọ̀, èmi ò fi bẹ́ẹ̀ ráyè. So ànábì kò forí balẹ̀ fún ẹbọ kankan rí.
A ti gbọ́ ẹ̀rí
Kò forí balẹ̀ fún òòṣà kankan rí.
Ok, ẹ̀rí dà?
Ṣé ẹ fẹ́ kí n mú wá nínú Kùránì tó gbé ká mú ẹ̀rí nínú Kùránì?
Anywhere ṣe anywhere.
Nínú hadith. Iná kẹ́tẹ́kẹ́tẹ́ prick no pain am. Oh God, mo ní mi ò ka comment section mo fẹ́ mi ò ka. Jẹ́ mójú mi kúrò comment section. Ẹ lè mú yàn mi ìfẹ́ ta sí yín last week yìí sì ẹ mú mi sọ́wọ́, mi ò ta sí yín comment section. Ah, mo tiẹ̀ ní àyà kan tó fẹ́ kán bá mi kà kan tó lọ. Àfà, àwọn èèyàn ń dóde yìí. Kabiru Adéwùsì tó. Ancestor, we still love you. Tó ẹ ṣeun o. Ọlọ́run Elédùmarè tó ẹ ṣeun. Tẹ máa tún mú mi sọ́wọ́ sí, tẹ máa fún mi lọ́rùn pa. Last week, tẹ mú bẹ́ẹ̀ ṣe mú ọrùn mi tẹ fẹ́ fún pa. Mi ì lè sùn mọ́jú. Ẹ ra fi mílẹ̀ jẹ́jẹ́ mi.
So
Ibo ni ká ti bẹ̀rẹ̀? Ṣébi tó ti bókun sùn ni ká ti bẹ̀rẹ̀?
nínú tan ànábì ṣẹ́ ń gbọ́?
Ok.
Ìbẹ́yìn náà ẹ ṣàtìkà.
Àìtí kà o.
Tẹ́ bá tí kàgbọ́n tẹ́ mú ṣé bí inú ẹ̀ lẹ ti mú àbí inú ẹ̀kọ́ lẹ ti mú tẹ́ mú jáde tẹ́ ti mú rọ́ tẹ́ mú jáde.
Ó yá, ibo ló wà ká gbé jáde fáwọn èèyàn.
So kò sí bí ànábì forí balẹ̀ fún òòṣà kankan rí. Ẹ mọ̀ pé mo sọ fún yín pé mi ò sí níbi tí mi ò sí nílé, mo ti sọ fún yín láti bẹ̀rẹ̀ kẹ́ tó máa bí ní question pé àmọ́
Ok, ó yá, ẹ jẹ́ kí mi wá fún yín lẹ́rìí pé ó ti sin ṣìgìdì rí gbà yẹn.
Sìgìdì níbo ló ti forí balẹ̀ fún?
Ẹ jọ̀ọ́, mú bọ̀. Ẹ ṣí Quran 74:5.
Mi ì sí, ẹ̀yin náà sí, mi ì sí pẹ̀lú Kùránì.
Quran 74:5. Ẹ wò, ẹ ti tọ́. Ó yá, ó yá, bá ẹ wò. Ẹ jọ̀ọ́, ṣé ẹ mọ verse yìí? Wàrú jìzàfàjò, ṣé ẹ mọ̀? Wàsíyá àbàkàfàtọ̀ hìrù wàrú jìzàfàjò, ṣé ẹ mọ̀?
Ok.
Ṣé bẹ́ẹ̀ mọ̀?
Ẹ ka fún mi.
Ẹ̀hẹ́n. So verse yìí, Suratul Mudaththir, ya ayyuhal mudaththir kum fa anzir wasiyabaka fatahhir warujiza fajur. Warujiza fajur yẹn la fẹ́ wò. So rujiza fajur, complete tafsir of rujiza fajur, meaning of the words. Ó ní arujiza, ó yẹ mẹ́yẹn, scholar explain it as idols, shirik, associating partner with Allah. Ó yẹ mẹ́yẹn, sin, undoing, injustice, kìnìkan. Ó yẹ báyẹn. Fajur, fajur mean avoid, abandon completely. So general tafsir, ó ní Allah command the prophet to stay away from all form of worship, from all form of idol worship, avoid everything that is spiritually impure. Ó ní depart completely from the great of the disbeliever. So the meaning become leave all forms of shirk, sins, oyeme and impurity, both belief in section. So ǹjẹ́ tó bá jẹ́ pé ànábì kì í ṣe ẹni tí ń bọ ṣìgìdì, ǹjẹ́ ṣé Allah tún ṣẹ̀ṣẹ̀ máa sọ fún pé kó fi ẹbọ ṣíṣe lẹ̀?
Ọmọ tí èèyàn wá ń kìlọ̀ fún pé kó má jalè, so ti mí ìpò tí ń jalè tẹ́lẹ̀?
Ha.
Kó má jalè kọ́ lélẹ̀.
No, Mo kàn fi mú àpèjúwe wa ni pé ọmọdé yẹn sọ fún pé má jalè o, má ṣe nǹkan báyìí o, só ti ń ṣe nǹkan yẹn tẹ́lẹ̀ ni lèèyàn fi sọ fún pé ò gbọ́dọ̀ ṣe. Àbọ̀mọdé yẹn kọ́ lẹ́kọ̀ọ́ pé má parọ́, má hùwà tí ò dáa, só ti ní ìlú hùwà tí ò dáa yẹn tẹ́lẹ̀.
Ṣé àgbà tán ti bí rọ̀ṣù, ìgbà tán bí rọ̀ṣù láì ẹgbọ́n sókè
Àníṣe Ẹ à ń gbọ́ yín, à ń gbọ́ yín mà. Ẹ gbọ́n sókè, ẹ gbọ́n sókè.
Ó náà ni mo ti sọ yẹn.
Ìgbà tó ní Wọ́n ẹni pé Rọ̀ṣúlù láì ẹni pé Rọ̀ṣúlù láì ò ṣe bọ̀ Ṣé látìgbà tí wọ́n ti bí kí ni wọ́n ń ṣe nílé Rọ̀ṣúlù láì nígbà tán bí?
Ó sọ fún pé kó jìnnà sí nǹkan tó ti wá mí pé ó ti ṣe nǹkan yẹn rí ló ti ṣẹ̀ṣẹ̀ sọ fún pé kó kúrò bẹ́ẹ̀.
Àwọn wo ló sọ Rọ̀ṣúlù láì lórúkọ?
Kò wá bá wọn ṣe.
Látìgbà tán ti bí títí ọdún wo ni ò bá wọn ṣe? Ìgbà ológbọ́n tó ṣẹ̀ wá mọ̀ pé òun ò bá wọn ṣe.
Kò ṣe.
Ẹ bàbá yìí ṣé bẹ́ẹ̀ dẹ̀ àgbàlagbà níyìn náà kó yá kàlẹ́.
N tẹ́ mú wá ni mo sọ̀rọ̀ lé lórí pé ẹ ẹ rẹ́ẹ̀dì kankan mú wá kó ṣe ẹ̀rí wo lẹ fẹ́ fún wa ní ìsìn kó ṣe.
Ẹ ní sùúrù, ẹ sọ wípé Ẹ̀rí àgbà tẹ́ ti ń rojọ́ bí ìyá ẹ̀ tí ì mú èrè ẹyọ kan. Tó máa sọ̀rọ̀ ẹ̀rí kò gba ẹnu yín. Ẹ tí ì mú ẹ̀rí ẹyọ kan báyìí wá ń bí báyìí.
Mi ò mẹ́rin kan wá báwọn. Ẹ̀rí wo ni mo wá?
So ẹ̀yin ni kẹ́ ẹ dákẹ́ when it come to ẹ̀rí, ẹ̀yin gangan gan lẹ̀ lẹ́rìí.
Èmi ó yá nísìnyí, ẹni Ọlọ́run sọ fún pé kó jìnnà sí ẹbọ, kó stay away from idol.
Ọlọ́run Amisa Abdulwakil, ẹ dá mi lóhùn question mi. Ẹni pé Rasulullah, ẹni sùúrù, ẹni sùúrù, ẹni sùúrù, ẹni pé Rasulullah ò ṣẹbọ rí.
Okay.
Kọ́mọ tó lè dá dúró pé òun ò ṣe táwọn òbí òun fẹ́ ṣe, bí ọmọ ọdún mélòó ni? Kí ni àwọn òbí Muhammadu ń ṣe nílé wọn? Kí náà ṣe nílé wọn kó tó di pé ó gbọ́njú, tó dàgbà, tó mojú bọ́?
Ẹ lè mú jáde.
Mi ọ̀rọ̀ múmú jáde kọ question no logical question lélẹ̀, ìbéèrè ọpọlọ lélẹ̀, ọpọlọ ni kẹ́ fi dáhùn, ẹ fi Quran lẹ̀ báyìí, ìbéèrè pẹ̀lú ọpọlọ ni. Kí ni wọ́n ń ṣe nílé Rasulullah? Ọdún wo ló tó gbọ́n tó fi wò wípé "Ah, rárá, mi ì ṣe léyìí mọ́"? Torí ẹni kò ṣe rí rárá.
Kò ṣe. Torí pé Ọlọ́run tó ní n tó lè jẹ́ kéèyàn.
Mo ti ṣetán pẹ̀lú yín, ẹ mú Mr. Kabiru ṣe wà ń bẹ̀.
Ẹ káalẹ́. Ẹ káàárọ̀.
Ẹ káalẹ́ sà. Ẹ káàárọ̀, Mr. Kabiru.
Ẹ wò, ẹ kú ètò jàre.
Ẹ ṣeun.
Ẹ wò, kódà àfáà tí wọ́n bá wa sọ̀rọ̀ látàárọ̀, àwọn ọ̀rẹ́ rí kan ṣo mú wa.
Á dáa fún yín, wọ́n dẹ̀ ń bu wọ́n dẹ̀ ní káwa máa gbẹ́rìí wa, kò sì rẹ́rìí ẹyọ kan múlẹ̀.
Àti ẹ̀ ń retí ẹ̀rí ẹyọ kan kọ́tẹ̀ fún wa, kọ́tẹ̀ wá tú pé o súrà báyìí ló wà, àdìsí báyìí ló wà, ẹ̀rí kankan mú jáde. Ah, ọ̀gá o, Ọlọ́run á máa kún yín lọ́wọ́. Ẹ kú ètò, ẹ kú ọpọlọ.
Ẹ ṣeun bàbá mi. Mr. Ahmed ṣe wà bẹ́sà, ẹ káalẹ́ sà. Ẹ ṣeun bàbá Kabiru, ẹ ṣe gan ni sà. Afa Ahmed ṣe wà bẹ́sà. Afa Ahmed.
Hello, ṣé ń gbọ́ mi mà?
Ẹ má lọ, àfẹ́ má lọ.
Hello.
Yeah, à ń gbọ́ yín, Mr. Ahmed, mo ṣe fẹ́ drop yín ni, mo rò pé ti sùn ni, mo ń gbọ́ yín.
Náà mo tí ì sùn. Ẹ wo, ẹ kú iṣẹ́ ọpọlọ. Ọlọ́run á túbọ̀ máa kún yín lọ́wọ́.
Ẹ ṣé.
Ẹ wo, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run. Àwa tí
Ẹ jọ̀ọ́ bàbá mi, bàbá mi, ẹ jọ̀ọ́, ẹ má bínú, ẹni sùúrù, ẹni sùúrù.
Ẹ jọ fún
Èyí tí mo gbé wá yẹn, ẹ gbá àbí pé ẹlẹ́bọ lànábì? Ẹ jọ̀ọ́ sá, ẹni sùúrù sá, pé ẹlẹ́bọ lànábì. Ẹ wá ka ilé, ẹ ka verse yìí, verse yìí, ẹ ka kí ni Quran 53:23, kí ló sọ?
Hello sir, mánu yóò ní proof kankan tó fẹ́ proof.
No, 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 ẹ ṣáà ní sùúrù, mo fẹ́ jẹ́ kó mọ̀ pé ẹlẹ́bọ ànábì ẹlẹ́bọ ni. Mo fẹ́ kó àfa ẹ̀dá.
Ṣé kò ṣe ibi táwọn èèyàn Ẹ̀tọ́ láyé, ṣé kò ṣe ibi táwọn èèyàn sọ pé ó ti fẹ́ sọ gbogbo àwọn ṣìgìdì ṣìgìdì ẹyọ kan lélẹ̀?
Eléyìí ni ibi tí Allah ti ń sọ fún mọ́mọ́ pé ìwọ àtàwọn bàbá rẹ, ó yẹ mẹ́yẹn pé ẹ̀dẹ̀ wa ló ń bọ Allah àtàwọn mòózá nkankan, pé wọ́n ló ń bọ wọ́n, pé you and your forefathers. Òun lélẹ̀. Ó ní there are nothing but names which you and your forefathers. Ẹ ti rí, ó ti rí, ó dẹ̀ sá lọ, bó dẹ̀ ṣe sá lọ yẹn. Ó ní there are nothing but names which you and your forefathers are named.
Ẹ wo